À ń pọ̀rọ̀ yìí lóye, ó ti fẹ́ mọ́ láronú. À ń pọ̀rọ̀ yìí lóye, ó fẹ́ mọ́ láronú. Bí n bá níná jó lórí omi, ẹ bá pé kí n lọ rè bẹ́rù ẹ̀ wá. Bí n bá ní iná jó lórí omi, ẹ bá pé kí n lọ rè bẹ́rù ẹ̀ wá. Èmi lọ́kọ ìyàwó, èmi ẹ lọ́kọ ìyàwó, ẹ bá mi wáyà mi, à ń pọ̀rọ̀ yìí lóye, ó fẹ́ mọ̀ láàárọ̀. Òun lẹ́ni mo fẹ́, kò sóhun tí n ò lè ṣe nítorí rẹ̀. Ó ń dá mi lọ́rùn nígbà gbogbo, ó máa ń dá mi lọ́rùn níbikíbi. Ohun tó wù yín ní ká wí, ohun tó wù yín ní ká sọ. Èmi mo mọ mo rí lọ́bẹ̀, mo fi wá ru ọwọ́. Àlàpọ̀ yìí lòwe, ó fẹ́ mọ̀ lá.
Rọra ṣe o, ẹni bá òun tó bá fẹ́ ṣe rere.
So ẹ̀yin ọ̀rẹ́, báwo wá ní party tá fẹ́ lọ?
Báwo lè máa jẹ́ báyìí?
Ìyàwó mi! Mo gbé ìyàwó ẹ̀bí ti báwo?
Ẹ̀mí mi.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé wèrè máa ń fall in love ni?
Ṣé o ò mọ̀ pé mi ni?
Ah, ó parí.
Ṣé bó sọ fún mi pátá ló fẹ́ lọ rà, ó dẹ̀ ní orí elephant lórí.
Ah, wèrè rè o.
Ti fẹ́.
Ẹ rí ara àwọn wèrè tó ń sìn ládùúgbò ìlélẹ̀.
Bí wọn kò tí má rì sí kọ́nà kan bí.
Ẹ́, ìyàwó mi. Ṣé ẹ mọ̀ wípé lady yẹn ìyàwó mi ni?
Ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ báwo? Ṣé lè gbádùn báyìí?
Wo dá nǹkan mọ̀.
Ó lè pé báyìí.
Ìyàwó mi.
Ìyàwó ẹ̀ ti wọlé mọ́tò. Ìyàwó ẹ̀ ti wọlé mọ́tò.
Ìyàwó mi, ẹ má lọ, ẹ má lọ nà. Ìyàwó mi, ṣé wọ́n ń sá fún mi ni? Ẹ́, ṣé wọ́n ń sá fún mi ni? Ṣé wọ́n ń sá fún mi ni?
Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ bá mi sọ fún ẹni bí ọkàn mi. Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ lọ bá mi sọ fún póun lẹ́ni bí ọkàn mi. I'm ready to go to any length, yo. I'm ready to go to any length, yo. Because your love dey totori, dey totori my heart, yo. Ẹ lọ bá mi sọ fún bóun lẹ́ni bí ọkàn mi.
Hey, what's up?
I'm fine. Mi tó ń jó.
Mo wà okay, báwo ni iṣẹ́?
Eléyìí tí ò ń kí mi, tó ń sún mọ́ mi, tó ń ṣe yìí. I think something is fishy.
Tó bá mọ nǹkan tójú mi rí lẹ́yìn.
Kí lójú ẹ?
Nǹkan tí mi ever experience rí láyé mi ni mo experience lẹ́nu. Jẹ́ kí n gist ẹ.
Sweetheart, you know what? Ó ti rẹ̀ mí bí mo ṣe wà yìí. Ṣé gbogbo aṣọ tí mo wọ̀ yìí? Mo ní láti bọ́ everything. Kó bá mi set table nsìn. Jọ. Oúnjẹ mi, kó bá mi Bá mi dish ẹ̀ sílẹ̀ kí n wọlé lọ, kí n lọ wẹ̀. Tí n bá ti wẹ̀ tán, màá wá jẹun. Tí n bá ti ń jẹun lọ, gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi yẹn, wàá máa sọ. Ṣé you understand? Jọ̀ọ́ bá mi ṣe kí n.
Baby, ní sùúrù, ìyẹn náà dáa, but kó tó di pé o dé lẹ́ẹ̀kan ni mo ṣe wọ kitchen tí mo ní kí n ṣe bẹ̀rẹ̀ sí í dáná. Má worry, kò ní pẹ́, I promise. Let me just go.
Oh, hold on, hold on. Ó ṣe fẹ́ ṣe kí ni àbí kí ni mo gbọ́ tó sọ yẹn?
Mo ṣe fẹ́ dáná ni.
Ó ṣe fẹ́ ṣe oúnjẹ tèmi máa jẹ. Sórí ẹ pé ṣá. Do you even know what you're saying? Ṣé mo nǹkan tó sọ ṣá?
Ní sùúrù náà.
Ní sùúrù orí burúkú ọ̀rọ̀ bá mi sọ náà. Ẹ ṣé mi tí mo ṣiṣẹ́ lọ láti àárọ̀, tí mo délé, tí mo sọ pé òkè wọn máa jẹun, máa ti bó jẹ́lẹ̀, máa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. You're now telling me here now wípé ó ṣe fẹ́ lọ sí kitchen lọ ṣe oúnjẹ tí èmi máa jẹ. Pẹ̀lú gbogbo wàhálà tí mo ti ṣe látàárọ̀, pẹ̀lú mo ṣe wà nínú traffic tó. So you don't even prepare my food.
Ọkọ mi, ní sùúrù. Ìwọ náà mọ̀ pé èmi náà lọ sọ́fíìsì.
Oh.
Kò pẹ́ tí mo ṣe wọlé náà.
Tó bá tún sọ pé lọ sí ọ́fíìsì yẹn, máa gbá ẹ létí. Kí ni ìṣòro ayé ẹ̀ náà? Ẹ ṣé ọ́fíìsì ló máa fọwọ́ mu ni àbẹ́ mi? Tí bá sọ̀rọ̀, tó bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀, máa bá ẹ̀ jà. Máa bá ẹ̀ jà.
Ní sùúrù.
Will you keep quiet? Kí ni mo fẹ́ sílẹ̀ fún? You meant to cook for me at the right time.
Má bínú.
Get.
Kí ló ṣe ọmọkùnrin yìí báyìí? Kí ló dé tó ń ṣe báyìí? Ọ̀tọ̀ ní nǹkan tí mo bá bọ̀ ń ta, ọ̀tọ̀ tún ní gbogbo ilé. But baby, máa ní sùúrù náà.
Ọ̀rẹ́, kí la wá fẹ́ ṣe sọ̀rọ̀ tí fẹ́ yìí báyìí?
Bí ti báwo, kò yé mi.
Ṣó jẹ́ mọ̀ wípé ojoojúmọ́ lọkọ ẹ̀ máa ń lù? Kò síjọ́ kan báyìí tọkọ ẹ̀ ò ní fọwọ́ kan kó lù bí kò fẹ́ kú. Ọmọ yìí ò dẹ̀ ronú rí wípé kóun tiẹ̀ fi bọ̀bọ́ yìí sílẹ̀ fúnjọ́ kan. Ó ṣàrùn rí mọ kankan kankan ní pé òun lòun máa fẹ́, òun nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Á máa lù pamọ́ wa lọ́rùn jọ kan.
Ẹ but ọ̀rẹ́ mi, jẹ́ ká ní sùúrù fúnra wa, because tífẹ́ tá à ń sọ̀rọ̀ nípa èyí, ó róko lóko kún kó tó lọ gbin ẹ̀pà síbẹ̀ o. Ó ṣàrí bọ̀bọ̀ ẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pò fẹ́ bẹ́ẹ̀. Ṣèbí ìfẹ́ ló ṣùrùbò lójú. Téèyàn bá fẹ́ fọ́kọ láyè, ó yẹ kéèyàn farabalẹ̀, kéèyàn fi mọ irú ọkùnrin tó jẹ́ gangan ni. Ṣó ti yé ẹ? Bójá mu gbó ni o, bójá oníjàgídíjàgan ni, wàá ṣàmọ̀ kó tó di ipò fẹ́. Irú eléyìí tó ń lù nílùkulù yìí, mo wà very sure pé ó máa amúgbó ló máa jẹ́, àbí ó máa ní nǹkan kan tó mu tó fi máa lu obìnrin lẹ́ni lọ́la gbágbágbá gbogbo. Ó máa ní nǹkan tó ń fà bó ṣe wà yẹn.
Kó dẹ̀ máa wá wò ó, bọ̀bọ́ yẹn ò dẹ̀ kí ń mu ọtí, kò kí ń mu igbó. Very gentle guy. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín òun àti Tífẹ́ tó fi di wípé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ọjọ́ ayé wọn báyìí àfi gbàgbó ni.
Kò mu gbó, kò mu nǹkan kan.
Kò mú nǹkan kan.
Ẹ jọ, kí wàá ní Tífẹ́ sì wá ń dúró, kí ló ń dúró ṣe pẹ̀lú ẹ?
Kò yé mi o.
Ìfẹ́ àbí? Ayé tá a wà yìí.
Ẹ but tó bá yẹ pé ìwọ ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí, báwo ló ṣe máa rí lára ẹ̀?
Èmi ẹ̀wẹ̀, èmi Àdùfẹ́ Àdè lọ́kọ mi máa lù nílùkulù? Ọlọ́run má jẹ́ kó rí tèmi padà wá dìrù láyé, kò lè ṣẹlẹ̀ sí mi. Ah, wọ́n wò sórí, tó bá kọ́kọ́ lù mí lálákọ̀ọ́kọ́, màá wò bóyá ó ṣe mistake, màá yááfì ẹ̀. Tó bá tún gbìyànjú ẹ̀ lẹ́lẹ́kejì tó ti dùn mọ́ dáadáa, màá tún gbìyànjú, màá tún fún un ní orí ọ̀fẹ́ yẹn. Àmọ́ tó bá try ẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run bá ń gbọ́, màá já ìwé ìjókòó jẹ́ fún un.
Kí ló ń jẹ́wé ìjókòó jẹ?
Gbẹ̀wù dání ló ń pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń sọ wọ́n di gbẹ̀wù dání ni. Gbogbo nǹkan tí mo bá sọ nìkan ló máa máa ṣe láyé. Ọlọ́run bá ń gbọ́, kò ní lè gbé ọwọ́ ẹ̀ yẹn sókè fi ṣe nǹkan kan fún mi mọ́. Ibi tó bá fi iyọ̀ ẹ̀ sí báyìí ló máa ṣomi sí. Sórí ibi tó bá jókòó sí, tó bá ní kó máa ṣu, kó máa tọ̀ síbẹ̀, kò ní choice, ó máa máa ṣu, ó máa tọ̀ síbẹ̀ ni títí láì. Ah, hey, ayé mà ti advance ju kọkùnrin wèrè kan máa lu obìnrin nílùkulù lọ. Ah, ọlọ́mọdé àrí nǹkan tí ò dáa. Ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ó lè gbẹ̀mí ọmọ yẹn?
Mélòó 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 irú ẹ̀ la máa ń rí, ta máa ń rí kà lórí social media. Wọ́n máa lọ́kọ̀ọ̀kan ó lu ìyàwó ẹ̀ títí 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 tẹ̀mí fi bọ́lá rẹ̀. Màá wá jẹ́ kọkùnrin kan kó wá rán mi lọ sọ́run àrèmábọ̀ lọ́sàn-án gangan. Ọlọ́run má jẹ́.
Ìwọ ìtú ya wèrè gan o.
Àmọ́ ní láti ya wèrè. Àwọn ọkùnrin kan sínwìn, wọn ò gbádùn, wọn ò ṣe é gbójú bọ̀rọ̀ fún un. Ìwọ ìmájì wúrú ọkọ tìfẹ́ iná wọ́n bó ṣe ń ṣe níṣekúṣe bí ẹni pé kò ṣé nǹkan ẹlẹgẹ́ kọ́nà pọ̀ obìnrin ni tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ìlú nílùkulù báyẹn. Kò ṣe má nìkan lọ̀rọ̀ wọn ni èèyàn kàn ń manage, èèyàn kàn wèrè náà kọ́ la fi ń bá wọn pọ̀ tiẹ̀ ni. Jọ sójú lásán ṣe fọkùnrin ṣe ni.
A jẹ́ pé ibi tá a máa dé yìí, àfi ká yà àpọ̀ rẹ wa, ká sọ fún wípé kó yá lọ já ewé ìjókòó jẹ fọkọ ẹ̀, kọ́kọ́ ẹ̀ má bàa lù pa.
Ẹ ọ̀rẹ́ mi, má dánwò, má try ẹ̀. Ṣé o mọ̀ yìí pé anybody tífẹ̀ẹ́ bá ti kó sí lọ́pọlọ, ẹni yẹn ti ń sinwin nìyẹn? Ìfẹ́ máa ń síyàn ní wí ni.
Ó parọ́ o.
Because gbogbo nǹkan tẹ́yìn bá ń sọ abnormal ni, gbogbo nǹkan tó ń ṣe yẹn nìkan ló máa normal. Tó bá lọ sọ fóònù, tó bá lọ sọ fọ́kọ ẹ̀ nǹkan, èmi ò lè ṣoògùn o, má sọ fún un.
Wo, òótọ́ tiẹ̀ ló sọ, kọ́kọ́ ẹ̀ má wàá padà fi sáàsìkò wa, torí mi gan ò lè ṣe wàhálà láyé mi.
Wọn ò tiẹ̀ lè rí èmi kọ́ torí màá ti travel lọ Dubai gbà yẹn.
Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ bá mi sọ fún ẹni bí ọkàn mi. Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ lọ bá mi sọ fún póun lẹ́ni bí ọkàn mi. I'm ready to go to any length, yo. I'm ready to go to any length, yo. Because your love dey totally, dey totally my heart, yo. Ẹ lọ bá mi sọ fún bóun lẹni bí ọkàn mi. Èrò mi tó ń jó, tó ń jó lórí omi. Onílù mi bẹ́ lálẹ́ odò, ẹ má ṣe bá mi wí. Èrò mi tó ń jó, tó ń jó lórí omi. Onílù mi bẹ́ lálẹ́ odò, ẹ má ṣe bá mi wí. Ẹ bá mi sọ fún bóun lẹni tọkàn mi fẹ́. Mo ní pé ṣé bó ṣe ń ṣe mí o ló ṣe ń ṣe ẹ́, ìwọ ni ìfẹ́ mi. Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́.
Ó lè gbé ìyàwó mi lọ. Ìyàwó mi dà. Ìyàwó mi dà. Ìyàwó mi dà. Ìyàwó mi dà. Ìyàwó mi láyọ̀ jù. Ọmọ máa gbé ìyàwó mi kiri. Ìyàwó mi dà.
Kí ló ṣe ẹ̀fọ́ mi? Tí bá mú ẹ.
Ọ̀rọ̀ yìí ló ó sì fẹ́ mọ̀ láàárọ̀.
Tí bá gbá ẹ mú, tí bá mú ẹ.
À ń fọ̀rọ̀ yìí lóye.
Ẹ máa gbà mí kẹ́ ẹ̀, ọ̀rọ̀ wèrè ti ń di gbogbo ìgbà.
Jóná ti fẹ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Jẹ́wọ́ fún mi, kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti wèrè? Because mo rántí pé mo ti witness irú situation báyìí náà rí, tó jẹ́ pé ó ń bẹ̀rẹ̀ sí ní ilé ẹ̀ kiri, tó ń pariwo ìyàwó ìyàwó. Kí ló dà wọ àti wèrè pọ̀?
Kí ló fẹ́ da èmi àti wèrè pọ̀? Mi ò mọ̀ rí, mi ò rí rí, but all the time tó bá ti rí mi báyìí, ó máa máa pariwo ìyàwó òun, ìyàwó òun. Ibo mo ti fẹ́ jẹ́ ìyàwó wèrè? Kọ́nà má yẹ kárí wàhálà.
Ó dẹ̀ sure pé kò ń ṣe pé o ti fẹ́ bọ̀bọ̀ ẹ̀ rí kó tó ya wèrè?
Fẹ́ wèrè rí? Ìwọ náà tún wá ń sọ̀rọ̀ báyìí.
No, kò sí nǹkan tí ò possible. Ó lè jẹ́ pé wọ́n gan ló break heart ẹ̀ tó fi di pé ó ya wèrè náà. Kò normal kí wèrè kàn déédéé máa sáré tẹ̀lé yàn kiri báyẹn kó máa pè níyàwó ẹ̀. Ó ní nǹkan tó rí nìyẹn.
Ọ̀rẹ́ mi, ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni? Mi ò ní nǹkan ṣe pẹ̀lú wèrè, mi ò mọ̀ rí, and every time ló máa ń ṣe báyìí. It is so embarrassing.
Baby, o ní láti wá nǹkan ṣe sí i. O ní láti wá nǹkan ṣe sí i. Tó wá lọ jẹ́ ìwọ nìkan kọ́ tó lọ ká ẹ mọ́ kọ́nà kan kọ́, ó ló má jà rí nǹkan tí ò dáa.
I don't even feel safe anymore.
Wo ọ̀rẹ́ mi, eléyìí àkótí ẹ̀ ṣe kákọ́ gbé.
Ìwọ da.
Wo wo, jẹ́ ká tètè wọlé kó má lọ di kó ń tẹ̀lé bọ̀ báyìí.
Ọjà, má bínú jáde, ẹ má bínú.
Mo ti lé lọ wèrè ni.
Ọ̀rẹ́ mi.
Ó ṣe sọ pé ò lọ ń tiẹ̀.
Ó ṣètò wá kí mi lẹ́yìn. Wo, má bínú. Mo ní time láti spend pẹ̀lú sweetheart mi.
Yeah.
You get what I'm saying?
Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀, má wulẹ̀ tẹ̀lé mi. Ìsìn ni wèrè máa máa lé wa kákàkiri.
Ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa yìí.
Àmì, àmì, àmì.
Ẹ wo, ẹ enjoy ara yín.
Ah, thank you very much.
Thank you.
Ẹ pẹ̀lẹ́ o. Ọ̀rẹ́ Àwọn ọlọ́mọ nǹkan tó so mọ́ra sí wèrè fi ń lé wọn kiri.
Ó ṣe gan. Má dànù, má dànù. Let's go inside.
Okay, let's go. Wèrè òun náà kan ló ń bọ̀ yìí. Mo ń ṣeré ni. I'm joking.
Stop it.
I'm joking. Let's go. Let's go. Let's go.
Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ bá mi sọ fún ẹni bí ọkàn mi.
Ìyàwó mi. Ìyàwó mi.
Ṣé bó ṣe ń ṣe mí
Ìyàwó mi. Ìyàwó mi. Ìyàwó mi.
Lẹ́ni bí ọkàn mi. I'm ready to go to any length, yo. I'm ready to go
Ìyàwó mi dà?
any length, yo.
Ìyàwó mi dà? Bá ń gbéyàwó mi jọ. Ìyàwó mi.
Ẹ lọ bá mi sọ
Yẹ.
Bóun lẹni bí ọkàn mi. Èrò mi tó ń jó.
Ẹ lù ú bí kò kú mi, ìwọ olórí burúkú ìwọ. Wọ́n yà wò ìyàwó tí èmi. Ò ń sọ fún èmi pé gbéyàwó sílé rẹ̀ sókè. Ìwọ tọ́jú ìyàwó síbí, ìwọ ń pariwo ìyàwó tèmi.
Ẹjọ́, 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 ẹjọ́.
Ilé onílé ní gbélé.
Bíbí, alókùn ìwé lélẹ̀ wọ́n ń pariwo fọ́mọ̀ òun gbéyàwó tó tọ́jú ìyàwó síbí báyìí.
Ẹjọ́, kí ni wèrè ṣe fún yín?
Wọ́n máa fi wọ́n fi sílẹ̀ o. Ṣáà fi sílẹ̀ bó ṣe wáyé Àní kò fi ilẹ̀ mi, mo ní kọ́ lù ú.
Kí ló ṣe fún yín tẹ́ fi ń nà?
Ó wá ń yọjú, ó yọjú wọnú ilé, ń pariwo ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi.
Àwọn ilé máa ń jẹ ọmọ bíi pé wọ́n ya wèrè ni.
Ó lè ní ó lè.
Ẹ má nà.
Ó pretend.
Ẹ má nà, ẹ má nà, ẹjọ́, ẹ má nà.
Mo lé o pretend. Baby, let's go, let's go, let's go. Ìṣonú ilé, oh God. Ẹgbẹ́ ẹgbẹ́ dúkù ẹ lọ, ẹ lọ.
Ẹ má nà.
Ẹni bí ọkàn mi. Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ lọ bá mi sọ fún fóun lẹ́ni bí ọkàn mi. Àrùn pọ̀rọ̀ yìí lóye, ó ti fẹ́ mọ́ láronú. À ń pààrọ̀ yìí lóye, ó fẹ́ mọ́ láronú. Bí n bá níná jó lórí omi, ẹ bá pé kí n lọ rè bẹ́rù ẹ̀ wá. Bí n bá ní iná jó lórí omi, ẹ bá pé kí n lọ rè bẹ́rù ẹ̀ wá. Èmi lákọ̀ yìí.
Ẹ máa wọlé.
Ẹ káàsán ma sọ.
Ẹ kú rìn. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Bàbá Ṣọlá, ẹ sọ fún mi pé náwọn àlejò tàbá wọn wò lélẹ̀.
Ìyá Fire pè mí, ṣe bí àwọn tí mo sọ fún ẹ pé wọ́n fẹ́ rí ẹ lórí ọ̀rọ̀ Fire pè mí ni.
Ọmọ ìtútù lọ dáràn báyìí, jẹ́mi tí rògò báyìí o. Ṣé kìí ṣe pé ó lagi mọ́ yín lórí ṣá?
Rárá mà.
Kò bà nǹkan yín jẹ́?
Rárá mà. Ṣé eré mi ti fẹ́ lórúkọ tèmi. Dókítà ni mí.
Dókítà?
Yes, ọ̀rẹ́ mi ni. Ó ti Ṣe díẹ̀ báyìí tí Fire pè mí, tó bá rí mi, ó máa máa pè mí níyàwó òun, ìyàwó òun. Ó ti wá ń di gbogbo ìgbà. Ó wá ṣẹlẹ̀ lójú ọ̀rẹ́ mi o. Láwa ní kí la lè ṣe sí. There must be something táwa ò mọ̀. Àwa ní ká find out. Òun ló ń fi wá bá mi wá bàbá lọ.
Bẹ́ẹ̀ni, ṣe rí kinní yẹn, ó ti ń di lemọ́lemọ́ gan-an ni. Tó di wípé gbogbo ibi tí Fírepèmí tó bá ti rí ọ̀rẹ́ mi, ó máa máa pariwo ìyàwó ìyàwó tó máa máa lé mọ́ kiri ni. Láwa ṣe wá wò pa ó ní láti jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ sí ọmọkùnrin tó fi ń ṣe báyìí. Òun lèmi ṣáà ṣe fimú fílẹ̀ tí mo ṣèwádìí lọ ṣèwádìí bọ̀ tí mo fi wá contact àwọn náà wá sọ wípé ká wá meet mọ́mì, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan fún wa.
Ṣe rí, lóòótọ́ èmi nìyá Fire pè mí, mi ì kúkú bíi bẹ́ẹ̀. Ọ̀sán kan òru kan ní àárẹ̀ yìí dé sí.
Àdẹ̀ tí ìyá àti ìlú nǹkan kan ṣàlàtà.
A máa rí, a máa rí rárá bí ẹ̀gún àmì ìdá yìí o, rárá a máa rí.
Jí má sùn, jí má sùn.
Àlàyé súnmọ́ wá jíjà rẹ̀.
Ilé ẹlẹ́gùn mọ̀ níbi.
Ilé ọlọ́ra lẹ̀gún wà ń bí, ẹ̀gún wà ń bí, ẹ̀gún wà ń bí.
Ibi èsì ilé ọlọ́ra.
Ẹ̀dùn náà tí kò
Tó bá wá ká ọmọ, ọ pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ, sọmọ kan ń ta petrol gbà kan kó tó bàjẹ́ fún wọn.
Ẹ dúró apá wa o. Látàárọ̀ mi àti jáde, ilẹ̀ ló máa ti ń ṣú lọ yá màá tí ì rí nǹkan kan.
Aláyé a sì máa rí, èmi sì máa rí, ẹ̀yin lè máa fi dìbò, èmi sì máa rí.
Lórí sí òkú, lórí sí òkú, tó bá lọ sí òkú ọ̀lọ́.
Kí tiẹ̀ rí lè fi fàyọ báyìí.
Faruku, Faruku, ọ̀fà yọ, ọgbà bí lu ẹ̀wọ̀n ni.
Mo rò kán bá mi ṣí.
Ẹ wò, ẹ wò, mo ní suggestion kan, nǹkan tá a bá ṣe lónìí, ẹ jọ ẹ bá.
Òsìkà.
Ọlọ́run ló ń ṣohun gbogbo,
òfò mi ẹ̀sìn dà sílé ẹran.
Ayé lè o, ìbò sí
o. Kí ló tún fẹ́ kó búlọ̀kù ni?
Ayé dorí kodò.
Àlàyé ẹ̀ tó.
Kóníkàlùkù yẹ̀ ẹ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o.
Níbo là ń lọ?
Olè sú eléyìí. Àwọn só bàtà bó kíni.
Jọ jẹ́ kí èmi náà.
Kó kíni. Kó mẹ́yọ̀ kan.
Jọ náà Ó ṣáà ló ń fẹ́ sẹ́ni sí àwọn ìṣàánú mi.
sọ́dọ̀ àlàáfíà. Èmi ò ní yàtọ̀ sẹ́ni owó sí.
Wọ́n ti kó bá mi mọ́ bí tó mi mo lò sí tó kó bọ́ bàtà lẹ̀
mi láàrin tó mi.
Ọwọ́ bàbá yín ti dẹnu. Èmi wá wà rú ẹ. Àwọn ọba ẹ àwọn ọmọ fi sùn lé ní ọmọ ìrọ̀rí bóyá òkú ló lò kù olùsí tó bá fi rọrí báyìí òkú ọmọ ilé ọkì.
Ìjà ìmúdání.
Ó máa rí olórí bọ̀ ọ̀rọ̀ ló máa pa ẹ́.
Máa rí tàn sábó.
Ṣé sábó yàbá?
Ó sórí sórí ó lè.
Èmi ní tọ́ ni bóyá ó fi yún lẹ̀ àwọn ta ni mọ́dọ̀ wo Faruku mọ́dọ̀ wo.
Èmi tẹ nǹkan tó láwọn ìkẹsẹ̀ mi ti mélèé náà.
Bàtà yìí tó bàtà tèmi gbéra bàtà tí mo kó nú àpò yìí ń jẹ mẹ́gì. Burundi sẹ́ńjì ló lò fún mi èyí sẹ́yìn.
Mímọ́. Mi ò understand it at all. So, nípa ìwà tí bọ̀bọ̀ tó ń kúlẹ̀ káàkiri, tí ìwà tí ẹ̀tẹ́ God tí pẹ́ ń fẹ́ra lásán gan-an ó ń múnú bí mi.
Ṣé Fèrè pè mí?
I don't want to know his name. He's too local and he's dirty. Kò yẹ kó máa rí èèyàn bẹ́ẹ̀ pẹ̀lú ẹ, baby girl. Wake up. What's wrong with you? And jọ, kí ni bọ̀bọ̀ yẹn máa offer?
Kí ni ìwọ fẹ́ offer mi? Yes, that's the question. Kí ló fẹ́ offer mi? Because every time tí n bá bi ẹ́ pé, "Oh babe, I'm broke, oh, mo need this or that," o máa ń fún mi ní different excuses ni. And Fírepèmí is always there for me. And besides money, mo love ẹ. I love him so much. I love him, yes.
You love him?
You won't understand. You've never been in love.
Oh my goodness God. I understand. Ṣé wọ́n kọ́pọ̀lọ́ ẹ lọ ni? Hey, what is there to understand? See, babe, see, girl, I don't want to see that guy anywhere near this house again. Mo ò fẹ́ rí mọ́. Kí ni problem ẹ gan-an?
Ah, ah. Ṣó ń ṣeré ni? You're kidding me.
Ṣeré. Kí ni problem ẹ wọ gẹ́ ẹ̀ náà? Oh, sweetheart, calm down. Eré mo ń ṣe. I was just joking. Ẹ lè máa fẹ́ra yín, ẹ lè máa fẹ́ra yín. Babe, babe, ah, wait. Eré mò ń ṣe. Calm down. Okay, ẹ lè máa fẹ́ra. Ẹ lè máa fẹ́ra yín.
Mo fire o kàn blame mi. Kí n má parọ́ fún ẹ, ìgbà tí màá fi ní mo wá sílé yẹn, ó ti rẹ̀ mí gidi gan, ó rẹ̀ mí tẹnutẹnu.
Ó mọ àtàárọ̀ tólúwẹ̀ ti bọ́ sínú ìnà téèyàn kàn rìn, téèyàn rìn, téèyàn dẹ̀ ṣe pé èèyàn pa owó kan tó gidi kan. Kọ́ lọ́rọ̀ òkè wò ó, kólúwẹ̀ má lọ kú sáájú àdì. Tètè máa bọ̀ nílé kí wọ́n á sùn. Nǹkan tí mo ṣe wálé nìyẹn jàre, ó rẹ̀ mí gan.
Farouk, sórí ọ̀rẹ́ lèmi àti ẹ, mi ò ní purọ́ fún ẹ. Lóòótọ́ láti jọ jáde látàárọ̀ kùtùkùtù. Mo mọ̀ bóyá o ti gbàgbé òwe Yorùbá tó sọ wípé ọjọ́ ikú òun lọ́jọ́ ìsinmi. Èló la ti pa? Kò sówó lọ́wọ́ ẹ, kò sówó lọ́wọ́ èmi náà. As in, èló ló ní? Kí ni nǹkan tó ń push ẹ? Èló ló wà lọ́wọ́ ẹ tó fi wò pé the next thing tó fẹ́ ṣe òun ni kó wálé wá sùn?
Sórí ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ òpònú gidigidi ló sọ. Ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Èmi ò bá wọn kọ́ bẹ́ẹ̀. Èmi ò bá wọn dá májẹ̀mú iṣẹ́ lagun ṣe kú. Rárá, tèmi ò ní jẹ́ bẹ́ẹ̀. Ó gbọ́ tí mo sọ fún ẹ pé ó rẹ̀ mí gidi gan. Jọ, ṣé kí wọ́n á torí pé mo fẹ́ rówó, mo fẹ́ ṣe kinní kan tí àwọ̀ àdẹ̀rówó náà tówó náà dé, kí wọ́n á dákú sí ti kọ́ gbé mọ́ alábẹ́ kan máa rọ́ mi lé mi lórí? Ìwọ tó yẹ kó máa gbàdúrà, kó máa bẹ Ọlọ́run pé kọ́lọ́run jọ kó má ṣe ọ̀rọ̀ ẹ bí ọ̀rọ̀ iṣẹ́ lárí àwọn owó. Jọ, ìwọ tó wá wà lórí ìrìn látàárọ̀, tó dẹ̀ wà lórí ìrìn látàárọ̀ lójoojúmọ́ náà, jọ sọ fún mi, èló gangan ló ti save, èló ló ní nípamọ́? Torí ò ń sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni, wo kúrò fẹ́mi jàre, kó jẹ́ kí n sùn, ògùn ohun tí mo lò ṣì ń wọ́rí mi. Sún, sún, sún fún mi. Ọ̀gbẹ́ni, sún, jẹ́ kí n sùn jàre, Mr. Oníṣẹ́ kọlẹ̀kùn, sún kúrò fún mi jọ, kí n máa lè rojọ́ òṣì pé.
Tí wọ́n bá ti ń bá èso tọrọ bá ara wọn máa kan ẹ́.
Ọ̀gbẹ́ni, sún jọ, oníṣẹ́ ń kọlẹ̀kùn.
Ó ga lára ẹ̀.
Sọ fún mi pé ìwọ kan bí mo ṣe fún nìkan àṣìṣe òṣì kiri bí aṣọ lówó.
Jọ sọ fún mi, Fire, kí ni nǹkan tó sún ẹ débi tó fi lọ jalè? Tó o tẹ̀ tí wá rí nǹkan gidi jí generator, ordinary generator. Ṣé ayé ń ṣe ẹ ni àbí wọ́n ló ń ṣèyàn? Ṣé wọ́n tẹ̀lé ẹ bọ̀ láti ìlú? Because kó o lè wà ní right state of mind ẹ kó wá sọ kó fẹ́ lọ jí generator. Ah, tí wọ́n dẹ̀ máa ní pé tí wọ́n ní kàró lọ kàró bọ̀ náà, torí pé o fẹ́ tóbìnrin kan lọ́rùn ló máa lọ generator. Ó bọ́ iṣẹ́ ẹ, ó bọ́ iṣẹ́ ẹ. Èmi máa lọ́n títì, máa lọ́n títì, wọ́n máa tọ́ka sí mi pé bọ̀bọ́ tó jalè lọ́jọ́ ọ̀rẹ́ ẹ̀ nìyẹn. Ṣọ ah oh ah oh, irú orí burúkú wo ló ṣe báyìí nítorí Ọlọ́run? Ah, àbí.
Ṣé ayé ní sèyàn àbí lè ní síra eléyìí ní òfin pera rẹ wọ́n gbé òfin pè mí òfin pẹ́ rẹ dákun, ṣé gbèsè ayé lélẹ̀ tó ń gbé yìí ọlọ́lẹ̀ jíjẹ́ ẹ̀nì, ọlọ́lẹ̀ jíjẹ́ ẹ̀nì.
Farouk, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí, tó bá fẹ́ sọ̀rọ̀ sí mi, ó lè sọ̀rọ̀ sí mi, má sọ̀rọ̀ tó máa ta bá ìyàwó mi rárá.
Ṣó wà ókè?
Jẹ́ kí n sọ̀rọ̀ mi. Má sọ̀rọ̀ tó máa ta bá ìyàwó mi. Ọmọ tó ń wò yẹn, ẹ̀mí mi ni, ọkàn mi ni, ẹni tó dẹ̀wùn mi ni. Ọmọ tó dẹ̀ ń wò yìí kò mọ̀ ń pa nǹkan tí mo lọ ṣe o, kò tiẹ̀ kò rán mi iṣẹ́ o. Nǹkan tí mo dẹ̀ lọ ṣe, ìfẹ́ inú mi mo fi ṣe. Ká ní pé mo dẹ̀ mọ̀ wípé nǹkan tí mo lọ ṣe yìí, nǹkan tó máa lead sí lélẹ̀, mi ní dáwọ́ lé bọ̀. Mo ti ṣe, mo ti ṣe nìyẹn. So ìyàfẹ́ ni mò ń jẹ. Sọ̀rọ̀ sí mi, má sọ̀rọ̀ tó máa ta bá ìyàwó mi.
Ìyàfẹ́ ló ń jẹ. Ọlọ́run má jẹ́ kí ìyàfẹ́ yẹn pa ẹ́ dànù. Àbí ó ní ìyàfẹ́ ló ń jẹ?
Eléyìí ẹlẹ́sìn leléyìí, ó ń yà leléyìí. Dákun torí Ọlọ́run, ibi tó ti jí jẹnẹrétọ̀ tí wọ́n ti mú ọ lólè tó ti pariwo lé ọ lórí, bóò ló ṣe rìn yẹn kọjá ń bẹ̀? Dákun torí Ọlọ́run, mo fọ Ọlọ́run bá bíọ́ bọ̀dá sọ̀kú sí àkà olórí ọmọ ọ̀tá àdúgbò òun sọ̀kú tó jẹ́ pé olórí ibú ni tí bá ń lu olè, wọ́n ní lérí pé wọ́n dàpà burúkú sí ọlá ni a sì mọ́. Ó ní òun ọ̀pá ó tó yẹ pé àwọn ẹbí rẹ̀ mọ̀ lọ́ òkú rẹ̀ gbà mọ́ lọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sáré sí ọ̀tán yóò ti gbà ọ lọ́rẹ̀ kó tó di pé ó sọ ọ́ dà láàbò ara. Tójú rẹ̀ bá fọ ìtàn olóòsọ fọmọ ayé òsì ẹ̀wọ̀n ní kò bára rẹ̀ sọ̀rọ̀ o. Ayé kankan ò ṣe léyìí, eléyìí ní òfin pera ẹ̀.
Farouk, dúró ná. Kí ni nǹkan ṣé nítorí ọ̀rọ̀ mi ló ṣe pé eléyìí lẹ́ ń ṣe meeting lé mi lórí? Ta léléyìí?
Kí ni ò ní Kí ni ò ní ṣe?
Ṣé tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ṣé ò lè bá mi sọ̀rọ̀? Kí ló gbé wá ṣe?
Kí ni ò ní ṣe sẹ́? Shit ló ṣe yẹn náà. Tí wò bá lọ ṣe òṣì tó ṣe kó lọ jalè, ṣó máa ní ó máa ní opportunity láti dá sọ̀rọ̀?
Ní kí ló lè máa bá mi sọ̀rọ̀
ẹ̀? Ẹ̀ ṣe lè bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ìwọ tó lọ jalè ńkọ́? Ìwọ tó lọ ṣòṣì ńkọ́? Tó lọ jalè ńkọ́? Ọ̀rọ̀ wo ló sọ sí ẹ? Gbogbo ọ̀tá sọ sí ẹ, o deserve ẹ. So don't tell me, má fún mi ní nǹkan tó sọ yẹn.
Pírẹ pèmí, orí ẹ dàrú. Èmi lélẹ́yìí, èmi lélẹ́yìí. Ah, Faruku ló yẹ eléyìí, èmi lélẹ́yìí. Ṣé tí ó dà kájà gbà pé ó dà mo gbà pé lẹ́yìn ní mi, àmọ́ wọ́n jalè ó lè ní wọ́. Àwọn ẹjọ́ kò ń bí àwọn ń bọ̀ sọ̀rọ̀, à ń pètè pèrò sí ọ́nú pé kọ́ mọ́ bàdó lè ńlá ó lé òun pè mí lélẹ́yìí. Níwọ̀n tó jẹ́ pé ẹ̀rù ọba ó sì jí odidi jẹnẹrétọ̀, ó jí inú tírọ́ọ̀kì tó ní jódidi èèyàn ni, àbí sì náà tó lè ṣé nǹkan kan náà kọ́ ni.
Irọ́ o, olè àti ṣìnà yàtọ̀ o, olè àti ṣìnà yàtọ̀. Olè lórúkọ méjì, olè ló ń jẹ́. Tó bá ń lọ, tó bá ń bọ̀, wá náwó sí pé olè ni. Ṣùgbọ́n tó bá ṣe ṣìnà, ṣùgbọ́n òní káwọ́dà Adébáyọ̀ tó bá yà òbọ̀dá fún ṣọ́sùn tó tún fún lóyún, jọ kí ló ṣe?
Òun kọ́ ló ṣe yìnrìn kiri tó ń ṣe bàdó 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 kiri yẹn.
Ayé ò tiẹ̀
Bẹ́ẹ̀ tó bá ti jalè, ó ti jalè, stain yẹn ti wà bẹ́ẹ̀ for life nìyẹn.
Ó ní sórí bú Faruku, èyí tó sọ̀n ló mú mi rántí bọ̀dá Sọlá, ọ̀ràn tí wọn bàbá dára.
Mo mọ̀.
Lẹ́yìn Joseph ó jí generator ni, ìtìjú ni òjò lè gbé bẹ́ẹ̀ mọ́. Ibi ó kọ́ lọ nísìn, ẹ̀rọ Ọlọ́run bà kọ́mọ kóun fẹ́ràn jẹ̀kọ́ nílé tóun gbé tẹ́lẹ̀.
Sòun náà jí generator ni.
Àwọn ń sọ fún wọn pé kò yé jalè, wọn wá ń pè mí lélẹ̀ lẹ́ẹ̀kan, ń bí mi nú o.
Tí ẹ dúró fìrè, ìwọ àtọmọ tó lọ torí ẹ lọ jí generator yìí, ṣé múlẹ̀ wà láàrin yín ni? Tí múlẹ̀ bá wà láàrin yín, á kó stop ẹ, kó má dípò máa lọ jí nǹkan tó máa fi lù ẹ́ pa.
Ẹ mọ̀ rẹ sórí nǹkan tó ṣẹlẹ̀ ní pé tó bá yẹ pé o mọ nǹkan tó ń pè ní ìfẹ́ ni, wàá mọ̀ pé kò sí nǹkan kan téèyàn ò lè ṣe nítorí ìfẹ́. Mo ti sọ fún ẹ láì tí ẹ kò gbọ́, ìyàfẹ́ ni mo ń jẹ.
Ìfẹ́, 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 ò ní làákàyè, ò dẹ̀ lè gbọ́n mọ́ tó fi jáde láyé bó ṣe mọ live life rẹ̀ rè tó bá kọ̀ tó lè gbọ́rọ̀ sára méjèèjì yìí lẹ́nu. Ìfẹ́ olórí ibú wo? Sàkání sàkání sàká máa ń jẹ ìní ìgbà máa sọ pé èèyàn kan lóògùn àbí àwọn kan múlẹ̀ ìgbé ìmùlẹ̀ olórí ibú kan bẹ, sàkání múlẹ̀, sàká múlẹ̀, ó dà mọ́ gbà kó múlẹ̀, ìmùlẹ̀ ń sáàkì rẹ̀, màá mú ọ lọ síbi tí wọ́n ti bọ̀ tù lọ́yọ̀ọ́.
Pẹ̀lẹ́. But why tó fi go far bẹ́yẹn? Why did you have to do all that? Nǹkan tó ṣe yìí ti pọ̀ jù. Torí pé mo béèrè owó lọ́wọ́ ẹ̀ ló wá fi ṣe gbogbo nǹkan tó ṣe, tó ó fẹ́ lọ jí generator. Máa wo gbogbo bọ́yẹn nà ẹ́ ń sìn, gbogbo ọwọ́ ló ń ro ẹ́, wojú ẹ̀. For Christ's sake, why?
Wẹ̀ mímọ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé bóyá nǹkan tí mo ṣe mo mọ̀ọ́mọ̀ ṣe. Ìgbà tó sọ fún mi pé ẹ fẹ́ san owó school, pé ẹni tí ò bá dẹ̀ ti rówó school san, wọn ní allow ẹ̀ kó ṣe exam. Mo lè ti sáré sọ́tún, mo ti sáré sósì, ní ìtì ẹ̀ mọ́ mo ìfẹ́ ṣe. Òun ló fà á tí mo fi ṣe nǹkan tí mo ṣe yẹn. Kálí mi dọ́ndẹ̀ wá mọ̀ pé ibi tó máa padà lead sí lélẹ́yìí, mo ò ní try ẹ̀ rárá. Ṣòrí, má bínú, mo promise ẹ pé mo ò ní ṣe irú ẹ̀ mọ́. But nǹkan tó kàn ń dùn mí báyìí ni pé báwo ló ṣe fẹ́ rí owó tó máa fi sanwó school tó fi máa allow ẹ̀ kó ṣe exam?
Wo, ìwọ tiẹ̀ ṣe fowó school lẹ̀, ká ṣe sort gbogbo eléyìí tó wà nílẹ̀. Promise mi pé ò ní ṣe mọ́.
I promise I won't do that again.
And you are sure?
Orí mi jẹ́ kí n lówó, ọmọdé ládùúgbò wọn ti lówó, I no wan dey do. Òróró, Baba answer my prayer o. Orí mi jẹ́ kí n lówó.
Farouk, dákun, ṣé téèyàn bá ń ronú lẹ́gbẹ̀ẹ́ tí ewé mọ̀?
Ronú. Tó bá ronú, kí ló fi kàn mí? Ó ń ronú tiẹ̀, orí tèmi náà gbégbá orin tí mò ń bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀ kó jẹ́ kí n lówó. Ó ń ronú tèmi náà ronú tèmi bá ló tún gbàjọra wọn.
Àrùn tó ń sogójì, ó yẹ kó jọ mọ́ sọ̀ọ́dúnrún ni. Torí tí ń sábọ́ lóyè adé mi tí mo fi kárí inú, ó yẹ kó jọ mọ́ sèmi àti ẹni. Dákun, ṣé ọ̀rọ̀ tọ̀rọ̀ ẹ wa ò mọwọ́ tí ò mẹsẹ̀? Kọ́lọ́ mọ́ jẹ́ kí yín ó ṣe sábà bíi ibú tí fi ń rìn bèbè ẹ̀wọ̀n, ṣé àwa ká ògbèrè àmọ́ wòran bí?
Ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ wa wo?
Ọ̀rẹ́ tí ẹ gangan tí mo tẹ́jọ́ máa ń ṣe ọmọ ìyá mi, ọmọ ìyá mi, tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀jọ̀ bójú mi jẹ́. Ṣé bá ti máa wò tí ọmọ rìn bèbè ẹ̀wọ̀n rí?
O Fire. Ọ jọ, kí ló ṣe Fire? Kí ló kàn mí pẹ̀lú Fire? Jọ sọ fún mi, níbo ni èmi àti Fire lọ̀rọ̀ wa ti papọ̀? Nígbà tó ń dùn, jọ mélòó gan ni mo jẹ? Òun jẹ́ Fire, èmi jẹ́ Farouk. Níbo ló ti papọ̀? Yàtọ̀ sí pé FFF ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní. Wo wálé kárí àtú, mọ́lì kárí àtú, kó ní kálukú kárí problem ẹni o. Tèmi lèmi ń bá yí o, kí Fire àbí kí ló jẹ́ kó náà máa bá tiẹ̀ yí o.
Ayé ò lélẹ̀ fẹ́ni tó bá gbọ́n, fẹ́ni tó bá mọ̀ olù ayé yòówó eye. Ah! Ní ìsìn lọ̀rọ̀ ti di wálé kárí àtù. Kọ́lọ́ wọn mọ̀ jẹ́ rí sọ̀rọ̀ tí mọ̀ fífẹ́ wọn gbára wo. Lẹ́ni tó jẹ́ pé tí n bá tèmi àti ẹ̀ bá jọ ní ìsúnú yàrá yìí, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa ń pa kúrú mọ́ mi. Ọwá ní problem lọ̀rọ̀ di wálé kárí àtù. Ọ̀dà ọ̀dà èmi ń bí ọ ní ìsakọ̀ o. Tílẹ̀ bá ti mọ́ kémi rẹ̀ kájọ lọ sọ́dọ̀ àwọn boys tí wọ́n help wa. Ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tá a ní ká lọ lè kó fún wọn. Kánjúwe bá ṣe lọ bá lọ́ọ̀yà, ká lọ lè ṣẹjọ́, ká lọ fẹ̀hónú wa hàn bọ́mọkùnrin yóò ní ṣe sẹ̀wọ̀n, ó wà very very important.
Ó dáa, ṣèbí tọ́rọ́ kọ́bọ̀ ló pé. Àti tọ́rọ́ àti kọ́bọ̀ èmi ò ní. Ṣó wá rí ti kóòtù tó ní ẹ fẹ́ lọ lọ́la yẹn?
Èmi ò ní kí wà táwọn boys kẹ má lọ bó ṣe sọ kẹ lọ fẹ́ wọnú yín hàn. Àmì mi ò ráyè. Mi ì rántí sọ fún ẹni. Sórí lọ́la, mo níbi tí mò ń lọ. Ọ̀túnla, mo níbi tí mò ń lọ. Ọjọ́ 4, mo níbi tí mò ń lọ. Bí màá dẹ̀ ṣe máa lọ lójoojúmọ́ lójoojúmọ́ títí doṣù tó ń bọ̀ nìyẹn. Mi ì lè ráyè.
Ọdún tí ń bọ̀ náà ò níbi tó ń lọ. Láì subscribe sí visiting. Ah, ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ ní problem. Torí ìgbà téèyàn bá ti ní ìṣòro burúkú báyìí tó fẹ́ gbẹ̀mí èèyàn, ìgbà lọ́mọ ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀. Ah, ah. Ṣàṣàyàn ní fẹ́ ní lẹ́yìn bá a sí nílé o, tẹ̀rù tọmọ ní fẹ́ ní lójú ẹni. Ó dàrọ.
Mi jẹ́ kí n lówó, ọmọdé ládùúgbò wọn ti lówó, àná wọn dé.
Hold on. Who is there? Nigga, kí ni problem ẹ? What's your problem? Ó kọ́ lẹ̀kùn, mo dẹ̀ ṣílẹ̀kùn, I don't, ó yẹ kó sì, ah, kó sì lọ́pọlọ ẹ. You also use your number 6. What is wrong with you?
Ṣé mo bá.
Bá kí ni kò sí nlé?
What's up? What's happening here?
What is wrong with this girl, for crying out loud? Like, really?
Baby. Baby. I'm sorry.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo rí kọ̀ lọ́kọ̀ sọ fún mi wípé ara ń ṣe ẹ bákan tó lè lọ́wọ́ kí sáré wá.
Ara ń ṣe mí bákan, but mo ti feel better bí mo rí nsìn. Jẹ́ ká wọnú ilé lọ.
No, no, no. Mo ò lè wọnú ilé ẹ̀, mo kàn ní kí n sáré wá yọjú sí ẹ ni.
Why?
Nothing.
You are angry.
Mo ò bínú, but tó bá ní pé bóyá fẹ́ sọ̀rọ̀, bóyá ká lọ síta, mo ò lọ sí ọbẹ̀ yẹn.
Why now?
Nothing. Jẹ́ ká bọ́ síta. Jẹ́ ká sọ̀rọ̀ níta. Come.
Olúwa fire pè mí.
Ẹ ra mà.
Wẹ̀ mí mọ́. Ilẹ̀ mà ti ṣú. Èmi ti close. Mi like ìrìn ẹ̀yìn tẹ́ ń rìn yìí o. Ìrìn orun tẹ́ ń rìn mi like ẹ o.
Màámi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé à ń bọ̀ láti ibì kan ni. So ó wá béèrè yín, mo wá ní mi tí ì lè sọ bóyá ẹ máa ti lọlé, ló fi ní kóun yà kóun kí yín.
Bẹ́ẹ̀ ni mà.
O ṣé ọkọ mi, o ṣé ọmọ dáadáa, wẹ̀ mí mọ́. Èmi tiẹ̀ ni mo fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ kó jẹ́ láàárín èmi àti ẹ nìkan ni.
Ṣé kò sí mà?
Kí lẹ fẹ́ bá Wẹ̀mímọ́ sọ tẹ́ ẹ lè bá mi sọ, màámi?
Kí ni ìwọ tún sọ báyìí? Ṣé mummy ò lè rí mi ni?
Kò yé mi fún un. Sórí àwọn ìrìn tó ń rìn lẹ́nu ọjọ́ mẹ́ta, mi ì like ẹ̀. Á lọ látàárọ̀, kò ní wẹ̀yìn wò. Ó dẹ̀ mọ bí ilé ṣe rí. Ojú kan ẹ̀pà, ojú kan èrè ni lọ́wọ́ mi.
Ìrìn wo mò ń rìn? Ṣé nǹkan tẹ́ Má má dá mummy lóhùn.
Fire pè mí. Ìrìn wo ló ń rìn? Ìrìn wo ló ń rìn?
Màámi, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn tẹ́ lè sọ fún mi? Ṣé mo pé ẹ̀yin lẹ fà tẹ́ jẹ́ kó máa fà mí létí báyìí nísìnyí?
Màá tún fa èsì, màá tún fa èsì, màá tún fa èsì. Ìrìn wo ló ń rìn?
Tó o bá fetí etí ta ni kó tún fà? Mo béèrè lọ́wọ́ ẹ̀ ni, ó ń fetí ẹ̀. Bá mi wò ó, bá mi fetí ẹ̀ yẹn dáadáa bóyá gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Wo, Wẹ̀mímọ́, má dá mọ́ sí lóhùn. Mummy, ẹ wo, ilẹ̀ ti ṣú. Ó kàn ní kóun sáré yà kóun kí ni. Ẹ jẹ́ kí n tètè máa sìn lọ. Ẹ ṣé, mò ń bọ̀, máa bá yín ṣọ́ọ̀bù ní
Ọkọ ìyàwó, pẹ̀lẹ́, ó ṣe ọkọ mi.
Má bá sọ̀rọ̀ mà.
Ó ṣe, ó dàárọ̀.
Ọ̀rẹ́, oúnjẹ tí ń bẹ̀ sọ látẹ̀kùn nípa owó yẹn. Mo ṣì wà lórí ẹ̀mí mẹ́nu kúrò tó wà important fún mi. Mo ní ìdówó yẹn as soon as possible, jọ torí Ọlọ́run rẹ.
Ṣé bí mo sọ fún ẹ pé mi lówó dání? Mi lówó dání. Ó yẹ kó mọ̀ pé tí n bá ní màá yá ẹ.
Ìwọ ò lówó lọ́wọ́. Why tó ń tàn mí now? Mi láìkan tó ń ṣe fún mi. After all, the other time tó yá mi lówó, mo dá padà fún ẹ on time now.
Ó yá, màá máa ro nǹkan tí mo lè ṣe.
Wàá máa rò ó. Ọ̀rẹ́.
Má get back sí ẹ.
No, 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 jẹ́ kí n mọ̀ ọ́n sìn. Ṣó máa yá mi nísìn àbó yá mi kí n mọ̀ bẹ́ẹ̀ máa wà lọ elsewhere. Ẹ ọ̀rẹ́.
Máa wọ nǹkan tí màá ṣe sí.
Ó jẹjọ tó mọ̀ ń pọ̀ lówó lọ́wọ́ ọ̀rẹ́ mi.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi, ó ṣọ́, ó sọ bí.
Sweetie.
What's up? Báwo ni ẹ káàsán, ṣé wàá pa? Oh, baby.
Ṣé o wà okay?
Ó jẹ́ mi wà òkè rárá lọ.
Ah, kí ló ṣe?
Ọkọ ẹ ti dé. Jẹ́ fún yín privacy, mo fẹ́ máa lọ.
All right, ó dàbọ̀.
Are you kidding me? Ṣé ò ní sí mi ni?
Wàhálà ẹ̀ pọ̀ ìwọ́gẹ̀. Jẹ́ n sáré sí mo bọ̀.
Kí ni mo lè ṣe fọ́mọ yìí o?
Ó ga ọ, táre ò balẹ̀ bí ewé ojú omi bá ṣáà rọra.
Ẹ kúlẹ̀ o. Ọmọ ìyá.
Ó ní jàre.
Ọmọ ìyá.
Dà síbẹ̀. Ó ní.
Imú. Kí lásán mi ń ṣe lọ́rùn?
Ẹ aṣọ ni mo wọ̀.
Ẹ ọ̀rẹ́ wa, ó ń jáde ni, ó ń lọ́dọ̀ èmi mọ́ ìfẹ́.
Kọ̀ọ̀kọ̀ kọ́ bá lọ́dọ̀ wẹ̀mí dọ̀tí. Ọ̀rọ̀ yóò ṣe wọ́n wọn lásọ irú kínú dáadáa wò nu. Ṣé mi tí mò ń wà nǹkan káàkiri wèrè ni mí ni? Àbáwọn aṣọ tó rí tí mò ń ra dúdú dúdú jọ ìṣòro pé dùnú mo fi ń wó ra wọn ni. Mo inú mi ń bàjẹ́ kí n tó mọ ra wọn ni.
Fàtà ní sùúrù. Má torí pé bóyá mo wọ aṣọ ẹ̀kọ́ máa sọ̀rọ̀ sí mi. Mo fẹ́ sáré lò ó ṣàgbọ́n nǹkan tó sọ. Mo fẹ́ sáré lò lọ síbi kan ni màá dé nísìn.
Ọmọ pé òun mi láòdù tí n bá bẹ̀rẹ̀ wàhálà mi gbogbo èèyàn gbọ́ o. Aṣọ àwọn aṣọ tí mò ń rà yìí, àwọn aṣọ tó rí tó lọ sására tínú ń bí mi tínú mi ń bàjẹ́ lọ́rọ́ báyìí. Sọ̀rọ̀ pé mo wọ̀ wọn lọlé ọdún ni mo fẹ́ kó wọn lọlé léyà ni.
Ọ̀gbẹ́ni, ó gbọ́ nǹkan tó sọ ní òun kaṣọ lọ́dọ̀ mi, báṣọ fáláṣọ.
Ìwọ Farouk, ìwọ fún arẹ́ mọ̀ pé aṣọ mẹ́ta péré ni mo ní. Aṣọ mẹ́tẹ̀ẹ̀ta idẹ́ ti dọ̀tí, kí ló fẹ́ kí n wọ̀ lọ síbẹ̀?
Ó náà mo sọ wọ́ lọ, ó mọ̀ pé òní ìjà aṣọ mẹ́ta lọ. Tó bá ti rélé gan-an láti mọ̀ pé ó ya níbi gbogbo ló ti fẹ́ rówó ra rú ẹ̀. Àní ò bá aṣọ ara.
Lówó aṣọ mi fàkúfà báyìí ọ̀pá aṣọ yìí jẹ́.
Wo má jẹ́ ìrìn ìbẹ̀ṣù.
Elastic ní sùúrù èwo ni bó ṣe ń fa wàhálà ó ṣẹlẹ̀ o. Jẹ́ kí n bọ́ ní sùúrù jẹ́ n bọ́ fúnra mi. Ṣé bí mo ní ọ̀la ni? Ìsá ni mo wá mo fẹ́ bọ́ fún ọ.
Ṣo fẹ́ gbà lóòótọ́ ni?
Lásọ tí mo rà ó sì yé ni. Ọwọ́ yín ń bọ̀ díẹ̀ o, ń fọ́n lẹ́lẹ́kẹsẹ̀ lẹ́nu kí ló ṣẹlẹ̀? Aṣọ mi kọ́ ni, wọ́n rán sí mi ni. Fàrúkọ ọkọ àbúrò ẹ̀ mọ̀ ti lọ.
Kí ló ṣe? Kí ló mú ẹ? Kí ló dé?
Ní sùúrù ní jẹ́ kí n sáré wọ̀ lọ ọ̀dọ̀ mi.
Wọ́ kí ni lọ?
Ó mọ̀ pé mi àti Fàtà kì í ṣe ọlọ́rọ̀ jọ́ nítorí Ọlọ́run.
Mo ra aṣọ tí mi ò tí ì wọ̀, tí mo ṣiṣẹ́, tí mi ò tí ì wọṣọ, kí wá jẹ́ kí wọ́n wọ̀, kó wá dọ̀là kí mi wá wọ̀ kan sọ kọ́ káwọn èèyàn rò kí mo ya ni.
Ọ̀rẹ́, jọ náà ó mọ ibi tí mò ń lọ, ó mọ bó ṣe wà important. Jẹ́ kí n sáré lọ mi ní pẹ́ dé. Ó mọ̀ pé kò sẹ́lómi tí mo lè yọ̀ sí lọ́rùn tó jù wọ nìkan lọ. Àwọn aṣọ tí mo dẹ̀ ní bí ó ti dọ̀tí. Ọmọ yìí ní sùn ti pè mí látẹ̀kọ́ mi mọ̀ nǹkan tó torí ẹ̀ pè mí, jẹ́ n sáré lọ jọ.
Ọmọ tá à ń sọ ó mọ̀ aṣọ mẹ́ta lóní, wọ aṣọ ẹ, wọ aṣọ ẹ kó lọ bá, má yà aṣọ aláṣọ, má ṣe bọ̀rọ̀ pose.
Jọ jọ ọ̀rẹ́ mi jọ. Jọ náà.
Gbogbo ń bẹ́yàn sí, òun bẹ́yàn sí, òun bẹ́yàn sí, òun ṣojú àánú. Téèyàn bá dẹ́kọ̀, téèyàn bá filẹ̀ sí, á dà pé kí la mú ayé, kí la máa mú lọ, téèyàn ra kàkà mọ́ gbogbo nǹkan.
Tí mo sì lórí. Ó ní
Ṣé jọ tó wo táyé ò bá fẹ́ bàjẹ́, má dá sọ̀rọ̀ mi o. Má dá sí ọ̀rọ̀ mi, ìwọ ló ń fún ọ̀bọ ìlọ́rọ̀ sọ. Èmi àti àwọn máa sọ̀rọ̀ máa jẹ́ kí n sáré lò lọ jọ.
Kúrò jọ, ó fẹ́ kí ló ṣe fẹ́ wá máa ṣọ lọ́wọ́ mi ni.
Lórí dàgbà ẹ jẹun ní olùsí wọn gbé bọ́dì lé gbé bọ́dì ẹ alára pẹ̀ntù pẹ̀ntù sábẹ́ ara ẹlẹ́dẹ̀ ó dànù bí omi sanwó.
Jẹ́ n sáré lò lọ jọ.
Wo, mo máa yẹ ẹ láṣọ on one condition ni. Tó bá dẹ̀ ti lè follow nǹkan tí instructions tí mo fẹ́ fún ẹ, àìjẹ́ bẹ́ẹ̀ kí n má ṣọ mi kí n tọ́jú ẹ. Condition yẹn dẹ̀ ni wípé tí bá ṣe mú aṣọ yìí fún ẹ, bó ṣe máa mú dání lélẹ̀ tó máa fi dé ilé àwọn ọmọ ìmọ̀ tó ń lọ. In fact, mi nífẹ̀ẹ́ kó wọ̀ níbi káwọn máa rí lọ́rùn, wàá mú dání tó máa fi dé ilé àwọn ìmọ̀ ni. Tó bá nílé àwọn ìmọ̀ gan, tálẹ́ àwọn ò ní wọ̀. Ọ̀n tí tó bá ti dé ọ̀nà yàrá àwọn ìmọ̀ bá tó bá fẹ́ wọlé, wàá ṣe wàá mú, wàá ṣe wàá wọ̀. Wàá sọ pé mo fi bù ẹ́ láṣìírí kó ba lè máa rí ìhòòhò. So tó bá wà rí lọ́rùn ẹ̀, wàá sọ pé ìyàwó mi ò mo ya ni o. Tó bá dẹ̀ ti ṣe tán bẹ̀, wàá tún bọ́ padà.
Farouk, ṣé bí mo yẹ máa gbára lọ síbẹ̀ lélẹ́yìí?
Kò kàn mí o, bóyá kí n tọ́jú aṣọ mi o.
Ó yá, mo wá jẹ́ n
Jẹ́ n tọ́jú aṣọ, jẹ́ n tọ́jú aṣọ mi.
Jẹ́ n sáré lọ, jẹ́ n sáré lọ, ṣe. Ó ṣe ọ̀rẹ́ mi.
Tó bá dẹ̀ ti bọ̀ kò bọ̀.
Ẹsẹ̀ àbàrà yín sọ̀rọ̀ kẹ́ yé yá sọ̀rọ̀.
So o fẹ́ wà á?
O fẹ́ wọ̀ bá aṣọ mi, bá aṣọ mi.
Àwọn eré tẹ́ ń léra yín kiri, eré ìgboro tẹ́jọ́ ń léra yín láti kékeré, ẹ̀ léra yín dàgbà ni. Èmi ò lè yáyàn lásọ. Bí mo bá dé ibi tí mo so ògùn dé yìí, tí mo ti so ògùn dé yìí, kí n yáyàn lóògùn mi kẹ́ ẹ lọ lò ó, kẹ́ ẹ gba kára àtọ̀dọ̀ tèmi torin tó sì kún gbòòrò káráyé mọ́ pa kádàrá dá olórí ibú back to sender, èmi ò ráyè orí ibú.
Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ bá mi sọ fún ẹni bí ọkàn mi. Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ bá mi sọ fún póun lẹ́ni bí ọkàn mi.
Wẹ̀mímọ́. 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 Wẹ̀mímọ́.
Wẹ̀mímọ́.
Wẹ̀mímọ́.
Ah, kí ló ṣe fún? Ó ti pa. Ah, Wẹ̀mímọ́.
Mo ṣe kọ́. Wẹ̀mímọ́.
Ah, oh my God. Ah, Wẹ̀mímọ́, stand up. Wẹ̀mímọ́ tó yọ náà. Ah, kí ló ṣe fún?
Mo ṣe.
Ó ti pààyàn. Ó ti pààyàn.
Mo ṣe. Wẹ̀mímọ́.
Ah, Wẹ̀mímọ́.
Bóyá kà lọ sọ́sì.
Ah, hospital. Ó yá, kárí àná o. Gbé ìgbé àwọn ìtẹ̀lé mi ṣe àwọn gbé. Ah,
Wẹ̀mímọ́.
Wẹ̀mímọ́. Jágbe lọ sọ́sìpítù. Hospital. Hospital. Já lọ.
Ọ̀rẹ́, ṣé bá a ṣe máa wọ̀rọ̀ ọ̀rẹ́ wa ràn nílé? Ó dẹ̀ máa ya wèrè just like that.
Kíláàsì ṣé a lọ lè fokùn sí ti fẹ́ lọ́rùn ni, a wọ̀ wálé, a máa mọ wojú rẹ̀ àbí ká máa fọ́ lóúnjẹ. Àrí kọjá mọ̀ ti bálẹ̀ tó sùn.
Kí ló sọ ń sìn?
Ọ̀rẹ́ wa ya wèrè, ó sọ pé kí la máa ṣe sí. Whatever tá a bá lè ṣe láti bring you back to his normal self ní ká ṣe náà.
Ọ̀rẹ́ wa lọ̀rọ̀ ẹni tá à ń sọ yìí náà. Ṣàkóso fún òdàmsọ láti máa wò máa kókó máa ya wèrè bẹ́ẹ̀ ni.
Ńlá gidi, òun ránṣán, òun ranjú. Dákun, sóò lówó lọ́tọ̀ fẹ́ fi tọ́jú wèrè ni? Àti pé wèrè tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í ṣe ìdí ń jẹ lẹ́bọ̀ ògiri bíi ta láǹgbà. Wèrè tó ti jájà.
Ṣó ti jájà ni?
Ọ̀ọ́, ẹni tó pé ti di celebrity kínní, ẹni tó ti lórúkọ tí wọ́n ń fún gbòòrò. Wo kínní, ṣé wọ́n tiẹ̀ lè náwó ni? Kínní ẹni olówó tí ó fi náwó gan tẹ́bi wọ́n bá ti jájà báyìí kò sọ̀rọ̀ ọbọ̀nù.
Ọlọ́run máa ṣàánú
Ọlọ́run ṣàánú mi náà.
Wèrè dùn wò, ó ṣe bí lọ́mọ. Yóò sàn kò sàn, má fèrè dán àwọ̀ Ọlọ́run.
Ó àdúrà táwọn gbà ni pé kọ́lọ̀ mọ́ fàbúrú kan kankan nu wa mọ́. Àwọn tó sì ti kàn kọ́lọ̀ ń bá wọn kó nu aburú wọn kúrò. Ní táwọn wí dùn, èyí tá a ti ń sọ yìí ló jẹ́ rántí pé ó sì lówó tó jẹ mí, èmi náà sì fẹ́ págó owó sí àṣẹrí lọ́yọ̀ọ́. Dákun bá ń gbowó mi.
À ń sọ̀rọ̀ ọ̀rẹ́ wa tó ya wèrè, òun sọ̀rọ̀ owó.
Ìwọ rántí pọ̀ rẹ̀ wáyà wèrè kó tó yáwó lọ́ọ̀ mi àbí kí ni?
Ẹgbà tí mo dẹ̀ ti yáwó tọ̀lẹ̀ dẹ̀ ti yàwó tẹ ẹ̀kọ́ tí ì ṣe ká tẹ̀ gbọ́rọ̀ owó sẹ̀gbẹ̀ náà ká ṣe tọrọ èèyàn.
Nígbà lè ń jó tá sì rí ńlá kọ́tà. Kí ni ìpà fi jọ pẹ̀? Mò ń sọ̀rọ̀ pé ò jẹ́ ń lówó, ò ń sọ̀rọ̀ pàǹkẹ́dùn ẹni tó ya wèrè. Sẹ́ni ó ya wèrè ti kú ni.
So nǹkan tó máa sọ nìyẹn. Nǹkan tó máa sọ nìyẹn. Sórí láì ṣe pa ọ̀rọ̀ bọ̀ ní àwa rí. Àwa solution sí nǹkan tó ń ṣe. Sórí owó tí mo jẹ́ is a go. Oúnjẹ nínú ilé is a go. Orun ilé is a go. Everything is a go.
Ẹ Naira Marley, dákun tó lọ Mọ́ bẹ́ẹ̀ mi dá sáà tó ní gbèsè bá yarí kalẹ̀ apá olówó ní ká gbogbo ìṣègùn ìṣègùn kan náà mi ń kólóbó.
Kiss Daniel.
Mo ní wọ́n fẹ́ sẹ́ndí owó sí àṣẹ̀rí lọ́yọ̀ sọ̀rọ̀ pé mò ń ṣe ni.
Ó dà kó rẹ̀, ó dà ó kéré mò ń ṣe.
Bóyá mo fún lákàtúntà nọ́mbà kan
Ó kéré mò ń ṣe. Account number come, number account. Bàbá rọrọ̀ wa, everything is a go.
Ìṣègùn kí ni?
Is a go.
Wọ́n bá ń gbàgbà kò sí o. Wọ́n bá ń gbàgbà kò sí.
Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ bá mi sọ fún
Ẹ kí ló wá dé tí baby mi ń sá fún mi?
Ṣó fẹ́ sọ pé òun ò rí mi ni? Àbí ṣó ti lọ́kọ míì ni? Kò lè lọ́kọ míì. Kó má jẹ́ pé bàbá landlord tún ti lọ sọ̀rọ̀ tó máa bínú bẹ́yẹn. Ìyàwó mi. Ibo lọmọ yìí wá wà báyìí, ibo mo fẹ́ wá sí? Kò dẹ̀ kí ń bínú báyìí. Baby.
Èrò mi tó ń jó, tó ń jó lórí omi, onílù mi bẹ́ lálẹ́ odò, ẹ má ṣe bá mi.
Kí lè ń sá? Ṣó yẹ kó máa sá fún mi ni? Kí ló dé tó ń sá fún mi? Ṣé kò miss mi ni? Ah, ibo mo fẹ́ wá sí báyìí?
Òun lẹni tọkàn mi fẹ́. Mo ní pé ṣé bó ṣe ń ṣe mí o ló ṣe ń ṣe ẹ́, ìwọ ni ìfẹ́ mi.
Mi like àwọn nǹkan tí mò ń gbọ́. Wọ́n sọ pé tí mi bá ti sí around, ẹ kí n jẹ́ kí any other person attend sí yín. Why? Ẹ dẹ̀ mọ̀ pé kò ṣe gbogbo ìgbà mo máa ń wà on duty. Ẹ ti máa yẹ kí any other nurse àbí doctor attend sí yín tí mi bá sí around. At least kán fún yín lóògùn kẹ́ lè get better.
Doctor, ẹ ṣé gan. But nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé inú mi máa ń dùn tó bá jẹ́ pé ẹ̀yin ni ẹ máa attend sí mi than àwọn nurse àbí àwọn doctor yẹn tó kù. But nísìnyí tẹ́ ti sọ fún mi pé anytime tí wọ́n bá ti wá kí n máa jẹ́ kó máa attend sí mi. No problem, màá máa allow wọn kó treat mi.
Sherry, mo understand yín. But at the same time, ó yẹ kí ẹ mọ̀ pé gbogbo nǹkan tó wà important sí èmi àti every other person nílé iṣẹ́ yìí ni pé kẹ́ ẹ get better. À ń treat yín, a dẹ̀ ń try best wa. Even pẹ̀lú gbogbo bí mo ṣe ń take care yín sìn, ó ti ń dìjà láàárín èmi àtọkọ mi nínú ilé. Because ó wò pé kí ló kan èmi àti patient tí mi ò mọ̀ rí tẹ́lẹ̀ tí mo wá take care so seriously.
Doctor, ẹ jọ̀ọ́, anytime tí ẹ bá ti wà around, bó ti ẹ̀ jẹ́ kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́ ẹ máa yọjú sí mi. Ẹ jọ̀ọ́.
Terry, ẹ má worry. Mo ń try best mi, mo dẹ̀ máa make sure pé mo treat yín, ẹ máa get better. Every time tí bá ti wà around náà, mo máa make sure pé mo yọjú sí yín.
Babe.
Baby.
I'm done now.
O ti ready?
Yeah. Ó lè jọ jẹ́ kí n gbé Benz yẹn jáde lónìí, kí n gbé Lexus yẹn.
No problem.
Kí ló dé tó ṣe ń làágùn báyìí?
Ìyẹn ò ṣe wàhálà. Actually, mo ń sóúnjẹ ní kitchen. Mo fẹ́ pack oúnjẹ dání.
Mo ń ṣe oúnjẹ kitchen bíi ti báwo? Ó ti jẹ breakfast láàárọ̀ yìí náà. Ta ló ń ṣe oúnjẹ fún?
Yeah. Mo ti jẹ breakfast, but mo fẹ́ pack díẹ̀ dání fún patient mi.
Patient?
Mm-hmm.
Báwo ló di ẹni tó ń se oúnjẹ fún patient ní hospital? You're a doctor.
I'm a doctor.
Then nígbà wo ló gbaṣẹ́ caterer?
Come on, baby. I'm just doing my job. Ó ní patient kan tí mo attend sí personally. So òun ni mo ṣe ní kí n gbé oúnjẹ dání fún.
Hold on. Má sọ fún mi wípé boy tó ń treat yẹn, òun ló ń gbé oúnjẹ lọ fún. Ẹ́? Boy wèrè yẹn ló ń gbé oúnjẹ ti tèmi lọ fún.
Kò ń ṣe wèrè, fèrè pè mí lórúkọ ẹ̀.
Ìwọ ń gbé oúnjẹ tèmi, ò ń gbé lọ fún wèrè. Èmi náà sọ náà, mo ń sọ, mo ń wí pé ah ah, Ìyàwó ti tèmi kò gbóúnjẹ lọ bí iṣẹ́, tó bá ti jẹun, ó ti ṣe títí ẹ̀, ó ti lọ́n títí ẹ̀ nìyẹn. Ó wá di ẹni tó ń package oúnjẹ, wàá mú towel, wàá fi package ẹ̀, wàá mú serviette, wàá kó gbogbo yẹn sí, wàá gbé flask. Mo máa wò pé àkíní gbogbo ilé ìgbà gbogbo ilé ìbẹ̀rẹ̀, so wọ́n gbóúnjẹ tèmi lọ fún wèrè, àbí? Oh.
Baby, ní sùúrù.
Okay.
I am a doctor and you know I'm a psychologist. Mo kàn ṣe everything tí mo lè ṣe ni láti help the boy. I'm just helping him, nothing else.
I see. Pẹ̀lẹ́ o, ìyàwó wèrè. Pẹ̀lẹ́.
Imagine.
Wo nǹkan tí màá bẹ́ẹ̀ múlẹ̀ tó bá di lálẹ́, nǹkan tí màá fojú ẹ̀ rí, agbára ẹ̀ ò ní ká. Adáradá òṣì.
Jíbọ́lá. Jíbọ́lá. Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọkùnrin ìgbà ìtorí ọlọ́? Ọ̀rẹ́ mi, kí ló wá ṣẹlẹ̀? Kí ló fẹ́ bá mi sọ tó wà lè sọ lókè?
Ah, ó mọ̀ pé mo ti ń lọ tẹ́lẹ̀, mo kàn ní kó sáré bá mi pè wá ní because nǹkan kan kàn sáré wá sí mi lọ́kàn. Mo dẹ̀ rò pé kí n bá ẹ sọ kí n tó lọ. Ọ̀rọ̀ wa àtọkọ ẹ̀yìn náà ni, you know, ó lágbára gan-an. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjì? Gbà á lè ní gbà á lọ́la. Ṣé tójú ọ̀hún ò bá fọ́, ṣé kò ní máa wò rabaraba ni? Ọmọ kékeré ààrẹ, kàkà kéwé àgbọn ọkọ ẹ dédé, ṣe ló ń le sí lójoojúmọ́. Ọjọ́ ò lè fi ṣe gbogbo eléyìí dá.
Ṣọ́rọ̀ ọkọ mi, ìwọ dẹ̀ máa wọ̀ ọ́. Ó ti change o. Èmi dẹ̀ mọ̀ pé lọ́jọ́ kan ọjọ́ kan, ó máa stop gbogbo ìwà pálapàla tó ń wù.
But ọ̀rẹ́ mi, èmi máa bá ẹ sọ̀tọ̀ ọ̀rọ̀. Ó mọ̀ pé mi ò lè fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ fún ẹ. Ṣé kò ń ṣe pé ó ní nǹkan kan tí ìwọ gan ń ṣe fún arákùnrin yẹn tó ń bá wọn nínú jẹ́ bákan bákan? Because tí ò bá nídìí, iṣẹ́ ò kì í dédé ṣe. Ó máa ní nǹkan tó ọmọkùnrin yẹn náà rí tó fi di pé òun lu ẹ̀ lẹ́nu, òun lu ẹ̀ lọ́la. Kí ni nǹkan tí ìwọ náà ń ṣe tí ò dáa?
Tí mò ń ṣe? Bí kí ni?
Ọ̀rẹ́ mi, máa sọjú abẹ́ ńkọ́. Ní sùúrù ni. Kí ni nǹkan tó wà láàárín wa àti gbogbo wèrè? Because at this point, mo fẹ́ kó jẹ́wọ́ fún mi.
Wèrè?
Bẹ́ẹ̀ ni, wèrè.
Wèrè pè mí.
Ẹ mi mọ orúkọ tó ń jẹ́.
Kò ń ṣe wèrè náà, ó ṣe bí shock ló mú.
Shock ló jẹ́ kó ya wèrè. Ẹ wèrè náà sì lórúkọ ẹ̀. Wèrè ni wèrè máa máa jẹ́ lọ́jọ́ kọjọ́, kò lórúkọ méjì. Bó ṣe wà yẹn, tó bá tún gbádùn tán, wèrè ló ṣì máa máa jẹ́ títí láéláé. Ìgbà tó ń sọ pé kò ṣe wèrè jọ, ṣé medical doctor ni? Náà sọ fún mi náà. Àbá accountant ni. Wèrè ni. Ṣé o ti gbọ́? Wèrè gidi, wèrè pọ́nbélé. Wo, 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 sórí nǹkan tèmi máa sọ fún ẹ ni pé closeness wa sí bọ̀bọ̀ wèrè yìí ti ń pọ̀ jù. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí? Ó lè jẹ́ pé nǹkan tárákùnrin gan rí tó máa máa bínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn náà. Ah, o lè sọ pé torí pé ẹ òun tọ́jú patient ẹ kí wà àti ẹ̀kẹ́jọ máa wá lẹ̀pọ̀, kẹ́ máa rò pọ̀, kẹ́ máa ṣe bí lọ́kọláya báyẹn. Ó ti pọ̀ jù náà, kí ló ṣẹlẹ̀? Láti ìbẹ̀rẹ̀ ayé bọ̀bọ́ yìí ló dẹ̀ ti ń lé ẹ mú kiri lórí street. Ó tún títí, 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 ẹ tún bára yín dé inú hospital ń bí báyìí. Ah, a dẹ̀ ń bí ẹ bí ẹ pé kí ló ṣẹlẹ̀ láàárín wa àti bọ̀, ó ní kò sí nǹkan kan. Ah, ga o.
Ojú ló ń rojú ṣàánú. Ìwọ náà mọ gbogbo situation bọ̀bọ́ yẹn. A jọ gbọ́ story ẹ̀ ni, a jọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ni, a jọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tó fi di pé ó ya wèrè. Ó dẹ̀ máa ń rí mi, á máa pè mí níyàwó, ìyàwó, ìyàwó òun. Ìgbà tó dẹ̀ ti di pé okay, èmi yẹn tí mo jọ ìyàwó ẹ̀, òun ló need láti get better. And you know it's my job. I'm a psychologist. Gbogbo nǹkan tí n bá lè ṣe láti fi help ẹ̀, mo kàn ń help ẹ̀ ni. Kí ni mo fẹ́ nípò? Mo ti marry, mo lọ́kọ tèmi. Kí ni mo ń wá lọ́dọ̀ Fèrèpè mi ju pé mo fẹ́ help ẹ̀? Mo kàn ṣàánú àwọn parents ẹ̀, mo dẹ̀ ṣàánú òun fúnra rẹ̀.
Tífẹ́, I know you are doing your job, but at the same time, ó láwọn nǹkan kan tó ní láti put into consideration. Ah, o lè sọ pé torí pé òkè fẹ́ ṣiṣẹ́ ẹ̀ nísìnyí, kó máa ṣe pọ̀ pẹ̀lú irú èèyàn báyẹn náà. Ọkọ èèyàn máa bínú sí i, ìwọ náà limit ẹ̀. Ṣó ti gbọ́? Limit ẹ̀.
Mo ti gbọ́.
Ẹ̀ẹ́dẹ̀ mìíràn àwọn.
Mo ti gbọ́ tiẹ̀, but ó yẹ kó mọ̀. Kí ọ̀rọ̀ Fèrèpè mi tó délẹ̀ lọ́kọ mi ti ń ṣe bó ṣe ń ṣe.
Ẹ̀ bó ti wá increase sígbà tí Fèrèpè mi dé. Mo ń lọ.
Ṣáàjẹ́ sí ẹ. Okay. Come in.
Fífẹ́.
Báwo?
Mo wà okay.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ fọlọ́run. Fírí pé mi ò máa fẹ́ kí anybody attend sóhun. Ó ní àfiwọ́ lòun fẹ́ kó wá fóun ní treatment.
Ah ah. Fìrè pè mí ò gbà kán attend sí wọn.
Bí mi náà ṣe rí nìyẹn o.
Àtàwọn nurses náà.
Kò gbà o. Bọ̀ kò yẹ kó yẹ ẹ́ lẹ́nu náà. Ṣé o mọ̀ pé pẹ̀lú gbogbo story tí wọn náà sọ fún mi, kò sẹ́ni nǹkan tó máa fẹ́ kó attend sóhun àfiwọ́ nìkan? Ìwọ lórí bí Ọlọ́run kejì o.
Mo understand. Bó tiẹ̀ ṣe máa gbà káwọn nurses fóun lóògùn. Eh? Ó ní láti get better now.
Á better kó wá lọ attend sí.
Èmi náà ti mọ̀ yẹn. Let's go.
Doctor, nǹkan tí mo mọ̀ wọ́n nìyẹn. Mo ṣáà mọ̀ wípé ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mò ń ké, mo ò lè, as in, but.
Ẹ má worry, Mr. Firepemi, right?
Yes, ma'am.
Ẹ wò, ẹ má bother ara yín. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí yín yìí? A ti rí ní ẹnu iṣẹ́ tá à ń ṣe yìí several times. Kò ń ṣe new thing at all. Ó wà understandable because èèyàn tí ẹ lose is a very close person to you. Ex yín ni. And nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, ẹ wà lára reason tó fi ṣẹlẹ̀ from the story you told me. So ó wà lára nǹkan tó affect yín. Bó ṣe ṣẹlẹ̀ tó tún wá jójú yín ló ṣe ṣẹlẹ̀ yẹn. Òun lẹ fi lose memory yín. And at then tẹ wá meet èèyàn míì tó tún wá dàbí tiẹ̀ gangan gangan, which is me. So ó wà understandable. Ẹ kàn imagine ni hallucination náà ń pè. Ẹ kàn imagine ni pé yes, ìyàwó yín lélẹ̀. So it is understandable and we are happy that a mú yín wá síbí báyìí. A dẹ̀ ti ń treat yín and you are getting better. So that's about the most important thing.
Doctor, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Kí ni ẹ?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Wẹ̀mímọ́?
Not at all. Èmi ò ń ṣe Wẹ̀mímọ́. Dr. Tife lèmi. But ẹ má worry, mo understand nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín. Don't worry, you'll be fine. We are already treating you and you are getting better. You'll be fine. Ṣé gbọ́, don't worry about it.
Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ bá mi sọ fún ẹni bí ọkàn mi. Ṣé bó ṣe.
Ṣé ti jẹun? Báwo ni body yín sìn? Mo kàn ní kí wọ́n fún yín ní abẹ́rẹ́ ni. Uncle Fúrè pè mí. Ah. Yé. Uncle Fúrè pè mí. Ah. Yé, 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 yé. Wọ́n ti kú. Uncle Fúrè pè mí. Doctor! Doctor!
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti kú bí ti báwo? Bọ́dá Fúrè pè mí.
Ẹ ṣe fún wọn lábẹ́rẹ́ ni. Ẹ mi ti fún wọn kọ wo wo.
Abẹ́rẹ́ kan ló wà lọ́wọ́ yìí.
Òun ni mo ti fún wọn, mo ti fún wọn, mo ti fún wọn. Dọ́kítà, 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 dọ́kítà.
Ló ń ṣe ọ́. Ẹ lọ bá mi sọ fún póun lẹ́ni bí ọkàn mi. I'm ready to go to any length, yo. I'm ready to go to any length, yo. Because your love dey totally, dey totally my heart, yo. Ẹ lọ bá mi sọ fún bóun lẹni bí ọkàn mi. Èrò mi tó ń jó, tó ń jó lórí omi. Onílù mi bẹ́ lálẹ́ odò.
Lára àwọn patient tí mo treat ní hospital, mo lose ìkan nínú wọn lénìí. And it's just so heartbreaking.
Patient ẹ kú?
And ó dùn mí gan because he was really getting better, ó ti improve. Ó tiẹ̀ ti better. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ all of a sudden. Wọ́n dédé sọ pé I don't even know. I can't even contain it. I don't know.
It's okay. It's okay. It's okay. It's alright. Please. Don't cry again, okay? Ẹni tó ti kú ti kú, bọ́lá ń ṣe fẹ́ kí ó ṣẹlẹ̀ nìyẹn. So just let it go, okay?
It's just so hard to let it go.
Come on, babe.
Mo pé fìrè pè mí. Mo ti invest so much time and energy and everything just to make him feel better. And ó ṣe wá jẹ́ gbàngàn tó ti wá better ní gbogbo ẹ̀ wá, I just don't know.
Baby, you're taking it too far, man. Hey, come on now, ẹni yìí ó ti kú and kí n tiẹ̀? Ẹ náà kí n tiẹ̀ tó kàn wá gbogbo ẹ̀ mórí tó wá gbogbo ẹ̀ máa, is it one of your family? No. Ordinary patient lásán ló fẹ́ pa o. Kí ni nǹkan tó wà ń bẹ̀ gbọ̀ngàn náà? Ẹ?
Ordinary patient.
Ẹ.
Èèyàn tí mo ti ń treat for how long now? You know how close I am to this person.
Really? Really? Oh! How close? How close pẹ̀lú patient yẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ah ah! Kí ló ṣe wọ woman yìí náà? Ṣé kò máa ń lanu, máa ń sọ̀rọ̀, kò máa ń jábọ́ lẹ́nu ẹ̀ ni? Ṣé o kì í ní human feelings lára ni? Ìwọ súnmọ́, ò súnmọ́ ọkùnrin, you are very close to him. Close. Ah! O close pọ̀ mọ́ patient ọkùnrin for that matter. A married woman like you, àbí?
Hey, I'm a married woman, but I am a doctor.
Really?
Yes. And I have to do my job as a doctor.
Woman, let me tell you something you don't understand. Hmm? Sórí tó bá ti kúrò ní ọ́fíìsì ẹ̀ yẹn, gate ọ́fíìsì ẹ̀ yẹn, jẹ́ kí gbogbo nǹkan tó bá ń ṣe jẹ́ kó mọ̀ ń bẹ̀. Tó bá ti dé gate ẹnu ọ̀nà ilé mi, má tó wọnú ilé mi. O ti gbọ́? Èmi ni ọkọ ẹ.
Mo ti wá fún Ṣorí Jíbọ́lá, mo ti mọ̀ ẹ́, kò ń ṣe ní ni mo ṣe mọ̀ ẹ́. Actually, o ò ní ọpọlọ, o ò lórí tó ń rò. I am not in the mood. Do you understand me?
Okay.
I just lost someone so close.
Will you keep your mouth shut? Ó dẹ̀ tún tún sọ. Ah! Kí ló ṣe é náà? Ó dẹ̀ ń tún sọ. Someone close to you, someone close to you, wẹ̀ owó ló ń sọ náà. Akọ akutukutukutu. Lọ́nà ọ̀run. Ah! Orí ò pé ni.
Jíbọ́lá.
Yes!
Mo fún ẹ pé patient mi, fire pè mí.
Fire pè mí.
Kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n? Nurse Temi, ẹni ẹ fẹ́ rí mi, kí ló ṣẹlẹ̀? Ah. Ẹ sọ̀rọ̀.
Doctor.
Yes.
Nurse Tosin ló ní òun fẹ́ rí yín. Ó ní òun ní àwọn àṣírí kan tóun fẹ́ sọ fún yín.
Àwọn àṣírí. Àṣírí ṣá. Okay, Nurse Tosin, mo ń gbọ́ ẹ.
Doctor, ṣe rí patient tí ó wà ní ward wa tó ya wèrè nígbà yẹn, tó kú sí ward wa.
Patient èwo nínú wọn?
Patient fèrè pè mí yẹn.
Fìrè pè mí. What about him? Kí ló ṣẹlẹ̀?
Doctor, èmi ni mo fún wọn ní abẹ́rẹ́ tó fi kú.
Ṣé o mọ nǹkan tó ń sọ? Ìwọ ni tún sọ. Explain further. Sọ̀rọ̀, ń gbọ́ ẹ.
Doctor, ṣe patient yẹn kọ́ kò ń ṣẹjọ́ mi mà. Wọ́n rán mi ni mà.
Are you serious? Nurse Temi, ṣé o gbọ́ nǹkan tó ń sọ ni? O fún patient ní abẹ́rẹ́ ikú. How? Why?
Bẹ́ẹ̀ ni, dókítà, lóòótọ́ ni ó sọ fún mi. Ó ní òun máa ń láwọn àlá burúkú kan. Wọ́n á advice, mo ní kó wá jẹ́wọ́ fún mi.
Hey! Wọ́n rán ẹ kó o pààyàn sí wa lọ́rùn ní hospital yìí. Ìwọ náà dẹ̀ ṣe. Okay. Ta ló rán ẹ? Ta ló rán ẹ?
Ẹ sà, ẹ ṣọ́ pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ṣá.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ èmi tí mo dídì jókòó tì ẹ́ nínú mọ́tò tí mo wá bá ẹ níbí báyìí. Ṣé o rò pé tí n bá serious máa wá síbí ni? Ẹ́ àbí máa fún ẹ lápọ́ìmẹ́ǹtì ń gbòkè ká pàtẹ́ ń bí báyìí? Àmọ́ gbogbo nǹkan ni mo gbà, mi ò kí ń gba anybody tó bá ti ń bá ìyàwó mi ṣeré wèrè, eré tí ò nítumọ̀, tí ò make sense, mi ò like ẹ̀. Mi ò kí ń fi ìyàwó mi báyọ̀ ṣeré. Ah, mi ò fi báyọ̀ ṣeré láíláíláíláíláí at all. Ah, ìyàwó mi ti fẹ́ máa fall in love pẹ̀lú wèrè. Kí ló fẹ́ báyẹn dé? Ẹ́ kí ló fẹ́ báyẹn dé? Kí ló fẹ́ eré wèrè wo ni ẹranko àti èèyàn lọ́jọ́ ṣe papọ̀? Sọ fún mi náà. Sórí ọmọ wèrè tó fẹ́ máa fall in love pẹ̀lú yẹn, mo fẹ́ kó bá mi inject ẹ̀. Mo fẹ́ kó bá mi inject ẹ̀ kó gbẹ tẹ̀yìn tẹ̀yìn, kó tẹ̀ má kó má rí traces rárá pé ok, nǹkan báyìí ló ṣe. Mo dẹ̀ mọ̀ kó lè ṣe. Torí ẹ̀ mo ṣe wá gbé iṣẹ́ yẹn fún ẹ. Jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ kí n ní hypertension. Mo love ìyàwó mi ju gbogbo ilé lọ. Ah, ìyàwó mi ò fún mi látẹ̀ńṣọ̀n dáadáa mọ́ nílé. Ẹ́ wo tó bá dẹ̀ lè ṣe gbogbo nǹkan tí mò ń sọ yìí, ah, màá máa tọ́jú ẹ o. Máa tọ́jú ẹ gan-an ni. Máa tọ́jú ẹ, kò ṣe pé nǹkan ọ̀fẹ́ ló fẹ́ ṣe fún mi o, kò ṣe nǹkan ọ̀fẹ́ àtọ̀. Máa ra mọ́tò fún ẹ, máa gbé travel out, gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ. Ṣé orí ìyàwó mi tó ń wò yẹn? Ẹ ṣé orí gbogbo nǹkan tó ń ṣe tó ń wà òkè tí gbogbo ẹ̀ fi ń mọ́tò tó ń lò, ṣé o pé salary tó ń fún yín níbi iṣẹ́ yín ló fi ń live ni? Kò sọ́wọ́ dókítà ló fi ń live. Èmi tí mò ń ṣe gbogbo nǹkan lélẹ̀, àbí ṣé ìwọ náà ò fẹ́ wà òkè ni?
Fẹ́ wà òkè o.
Ẹ̀ẹ́ ó ṣe ń sọ̀rọ̀ ni. Lọ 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 ṣe gbogbo kíní yẹn, inject ẹ kó dànù. Wèrè kú ní tẹ́lẹ̀, kò wúlò, kò wúlò náà.
But ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ ṣe pé kíní yìí ò ní lẹ́yìn?
Lẹ́yìn kẹ̀? Lẹ́yìn níbo ló fẹ́ lẹ́yìn sí? Kò síbi kankan tó fẹ́ lẹ́yìn sí. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ, má bẹ̀rù. Ìwọ kan ṣe nǹkan tó fẹ́ ṣe, ṣe in the right way. Tó bá ti ṣe in the right way, kò sí wàhálà. Òótọ́ ni mo sọ fún ẹ yẹn o. O ti understand? Ìwọ kan ṣe títí ẹ, kò dẹ̀ gbójú ń bẹ̀. Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. Kò sí nǹkan kan, kò sí anybody tó fẹ́ rí traces kankan pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Kò lè sí traces. Mo wà lẹ́yìn ẹ̀ bíi ko ní problem. O ti gbọ́? Ṣó ti gbà á sìn?
Yes sir, máa ṣe.
Wàá ṣe?
Yes.
Ọmọ yìí, máa tọ́jú ẹ. Wo, mo ṣe ṣàdéhùn fún mi pé o máa ṣe yìí. Gbogbo àdéhùn tèmi náà ṣe fún ẹ, èmi náà san gbogbo ẹ fún ẹ pátápátá. Má worry, ṣó ti gbọ́? O ní problem. O ṣe báyìí. Thank you very much. God bless you.
Ó máa yé ọba òkè. Ọ̀rọ̀ tó ṣókun lójú wa, ó máa yé ọba òkè. Ó ṣókun lójú wa, ṣùgbọ́n kedere ni.
Lójú Ọlọ́run oṣó lójú wa, ṣùgbọ́n kedere ni màá ní lójú Ọlọ́run. Ọ̀rọ̀ tó ṣó lójú wa kedere ni lójú Ọlọ́run. Ọ̀rọ̀ yìí tójú sú mi, ìwọ nìkan ló máa yé o. Ọ̀rọ̀ tó kọjá òye èèyàn kò kọjá òye rẹ, torí rẹ la rínú róde olùmọ̀ràn kan. Àrà tó bá wù ẹ́ ló lè fi wá dá. Èdùmàrè fi mí dára ire láyé mi, láyé mi. Èdùmàrè fi mí dára ire bàbá God.
Jíbọ́lá, Jíbọ́lá, ha! So ìwọ ló wọ́yàn pé kọ́ lọ pa fèrè pè mí. Kí lọ́wọ́ lọ́wọ́ ṣe fún ẹ? Wait, kí ló ṣe fún ẹ? How many times ló ti bi mí pé kí ló wà láàrin èmi àti, and I have told you severally pé kò sí nǹkan kan láàrin èmi àti bọ̀bọ́ ẹ̀. So ó ṣe ó ní kó pa èèyàn, odidi èèyàn, Jíbọ́lá.
Babe, can you calm down? Calm down now.
Calm down.
Pariwo ń pariwo.
Mi ṣe ní pariwo.
Wait.
Hey!
Jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé ẹbí ẹ̀? Ṣé family ẹ̀? Kò ṣáàṣì family ẹ̀ ò ṣàmọ̀ rí. So kí wàá lé tó ń gbé bí ẹni gbégbá ọtí? Ah ah. Kí ni problem ẹ̀ náà? Ó dé pariwo ń pò ń ṣe kí ni? Please, please.
Wait, wait. Ó pa èèyàn. Mi rò bí o mọ gravity nǹkan tó ṣe.
Gravity kí ni mo?
Wait, ó pa èèyàn, ó rán nurse níbi tí mo ti ń ṣiṣẹ́ pé kó pa èèyàn just because of your own selfish interest.
Ṣé tó ń pariwo tó emphasize lórí ẹ̀kọ́ tí ò tọrọ? See, woman, I am your husband, so you know the way you talk to me. Ṣó ti gbọ́?
Mo emphasize.
O emphasize now.
Ó pa odidi èèyàn.
Kí ló dé tó ṣe ń pariwo?
Ìwọ ọmọkùnrin ó máa dájú.
Ọlọ́run ló sọ pé bó ṣe máa rìnrìn ènìyàn o. Ọlọ́run ló sọ pé bó ṣe fẹ́ rìnrìn tiẹ̀ nìyẹn. Kò ṣe mi mo pa á. Àsìkò ẹ̀ tó ni.
Ó dájú. You are so wicked and so heartless. Yes.
O mọ nǹkan tó ń sọ.
No worry.
O mọ nǹkan tó ń sọ. Tó bá yẹ kó mọ nǹkan tó ń sọ, o ní máa sọ gbogbo nǹkan tó ń sọ yìí. Ẹjọ́ ẹ̀kọ́. Ẹjọ́ ẹ̀kọ́. Bí èèyàn bá love èèyàn, èèyàn máa love èèyàn tán ni. Kí lẹ́yìn wá ṣe níyà?
Èèyàn tẹ wá wá ní, èèyàn tẹ wá mú lélẹ̀.
Well, young man, this is Inspector Damola from State CID.
Inspector Daudu.
From the information we've gathered against you, you are under arrest for the murder of one Mr. Firepemi. You have the right to a lawyer, and I would advise I would advise you to keep quiet because it might be used against At the court of law.
Wait, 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 wait. You can't be talking to me like that in my house. I am a learned person.
Stand up.
You can't just come into my house and be telling me all this. You understand? Can you prove it?
Stand up.
Ìwọ ní kó arrest mi àbí?
Yes.
Ìwọ ní kó ọlọ́pàá mú èmi.
Yes.
Lórí nǹkan tí mi ò ṣe.
You need to respect yourself.
Apààyàn ni ẹ́.
Èmi ẹ̀mí apààyàn.
Apààyàn ni ẹ́.
Ìwọ pé Don't touch me like that.
Mr. Ejo.
Ẹ bá wà
Please, this way, please respect.
Let me take, no, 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 I need to take something.
Man.
Respect yourself.
No, I did everything because of you. I did everything because I love you.
Kí ni?
No.
Ọba òkè oṣó lójú wa, ṣùgbọ́n kedere ní lójú Ọlọ́run. Oṣó lójú wa, ṣùgbọ́n kedere ní màá ní lójú Ọlọ́run. Ọ̀rọ̀ tó ṣó lójú wa kedere ní lójú Ọlọ́run. Ọ̀rọ̀ yìí tójú sú mi, ìwọ nìkan ló máa yé o. Ọ̀rọ̀ tó kọjá òye èèyàn kọjá òye rẹ̀.
Orí ìrònú iná ló ṣe Pẹ̀lú gbogbo effort ẹ̀ lórí Fèrèpè mi, ó padà pa ẹ́ lẹ́kún náà ni. Ọkọ ẹ̀ tún wáá fi ìwà ìní sùúrù, ó tún wáá fi pa Fèrèpè mi. Ah, ó ga ọ.
Ká ṣáà máa dúpẹ́ wípé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ṣé bí wọn náà ló jókòó yìí? Ẹ́.
Èmi mà ti gbà fọlọ́run. Ká ní bó ṣe ní kán lọ pa Fèrè pè mí. Ká lémi ló ní kán lọ pa ńkọ́. Kí làbá máa sọ lẹ́nu? Nǹkan tó tiẹ̀ ń bother mi ni pé báwo ni èèyàn ṣe máa sọ pé kán lọ pa èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀?
Ó surprise mi náà.
Odidi èèyàn. Like, I don't even know, you know, it's so sad. Ọmọ ọlọ́mọ tó ti ń get better. Kò tiẹ̀ ṣe findings ẹ̀ dáadáa láti mọ̀ bóyá mo ń fẹ́ ni o àbí mo kàn ń ṣiṣẹ́ mi, and we all know pé iṣẹ́ mi mò ń ṣe. Kò sí nǹkan kan tí mo ní ṣe pẹ̀lú Fèrè pè mí, ó tiẹ̀ kọ́ ọmọ ọlọ́mọ lásán, ó pàdánù. It's just sad. It's just sad.
Mo ti understand ẹ. Mojí ní ká wá róhun.
Mojí. Èmi ò lọ anywhere léni o.
Kò ń ṣèní ló ní ká wá sọ́dọ̀ òun.
Mi lọ anywhere. Mi lọ anywhere. I'm not in the mood. Mi tiẹ̀ mi ráyè.
Alright. Mo kàn ní kí n wá wò ẹ́ ni. Màá tún padà wá yọjú sí ẹ. Má ronú mọ́ o. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣó gbọ́?
Ọ̀rọ̀ tó ṣókun lójú wa, ó máa yé ọba òkè.
All right. Thank you so much.
Ọ̀rọ̀ tó ṣókun lójú wa, ó máa yé ọba òkè. Ó ṣókun.
But ọ̀rẹ́ mi, ṣe bọ́ hospital yìí ni bọ̀bọ̀ wèrè yẹn wà? Báwo la dúró nǹkan tó tó yẹn ṣe wá ṣẹlẹ̀ tẹ̀yìn wọn?
Bó ṣe ń bi ní nìyẹn o. Ṣé wo mọ̀ pé lórí burúkú lọkọ ti fẹ́ yẹn? Àṣé ẹ̀hún ló bá kan nínú àwọn nọ́ọ̀sì wa plan hospital ni wọ́n fi ráyè pa bọ̀bọ̀ wèrè yẹn. Mo ò rí irú ẹ̀ rí. Ó lóun ló mọ nǹkan tó rò débẹ̀.
Èè, Ọlọ́run máa ṣàánú. Wo ọ̀rẹ́ mi, ṣé kò ṣáà ṣe pé wọ́n ṣe ẹnìkankan léṣe nínú gbogbo àwọn tó kù ní hospital ṣá?
Wo, wọn ò pẹ́ anybody lára o. Aṣàkọrí wípé ọkọ ti fẹ́ ó lọ plan pẹ̀lú nọ́ọ̀sì pé kán pa wèrè. Ó dẹ̀ rò pé wèrè ń fẹ́ ìyàwó òun ní láì mọ̀ pé ìyẹn ò tẹ̀ kúkú ní nǹkan pọ̀ pẹ̀lú ẹ̀.
Ṣé bọ̀ ọ̀rẹ́ mi, irú nǹkan báyìí, ṣé ò feel pé ó lè ba reputation hospital yìí jẹ́ ṣá? Ó mọ̀ bíi kí àwọn èèyàn fẹ́ máa bẹ̀rù láti máa wá sí hospital yín, kó má lọ di pé ó máa padà affect hospital yín o. Ṣé kò lè affect yín ṣá?
Wàláì, kò sí nǹkan tó fẹ́ ṣe hospital wa because àwọn ìjọba wọ́n ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, so wọ́n dẹ̀ ti lọ arrest wọn. Àwọn oníwèé ìròyìn náà dẹ̀ ti rí pé wọ́n ti yọ èpò kúrò ní àlùkámọ̀, wọ́n ti mọ ẹni tó ṣiṣẹ́ ibi yẹn, so hospital wa ò lè ní problem.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí problem kankan wà, nítorí pé ọ̀rẹ́ mi ò jẹ́ gbì, ò lè bá wọn kú gbì.
Àmín o.
So Ọlọ́run ò ní jẹ́, but ah, àgbákò lọkọ ti fẹ́ yàn.
Ó ya wèrè gan.
Ah, no, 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 èèyàn ò gbọ́dọ̀ ṣìyàn báyìí níbẹ̀rẹ̀ ayé ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí? Ah, ṣóògùn láyé yìí ni kọkùnrin kan wà kí gbogbo ilé ayé ẹ̀ kó kàn ní kókókókókókókókó láì ṣe pé obìnrin àkọ́kọ́ tó máa kọ́kọ́ fẹ́ gbèsè ayé ẹ̀ ni.
Owó jíjẹ ni, owó jíjẹ ló fẹ́ pa á. Nǹkan tó rí sójú tó mọ̀ tó dẹ̀ ń react lé lórí, mo ò rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn rí nílé ayé yìí.
I'm sure ara ẹ̀ máa ti balẹ̀ níbi tó wà ń sìn.
Lóun ló mú nǹkan tó rò dé.
Àánú ọmọ ti fẹ́ yẹn ṣe mí bọ́n fúnra ẹ̀ náà, ó máa ti lẹ́rìn sìn, ó máa ti gbọ́ gbogbo rọ̀bọ̀ rébè ranù tó ń ṣe tẹ́lẹ̀, ọpọlọ ẹ̀ máa ti pé ń sìn yìí.
Ọ̀rẹ́, ó dẹ̀ bá mi ọ́dà kínní dúdú yẹn.
Hey! Dókítà, dókítà alábẹ́rẹ́ kan fún ẹ ní dúdú tibí àbí? Ah, wá ọ̀rẹ́ mi, ìgbà tó bá gbé bàbá dúdú lura ń sìn, tó ń wò bàìbàì, tó gbé ẹ̀ ń ṣe ràkọ̀ràkọ̀, tó bá wá dédé pé ẹ pé onímọ̀jẹ́sì nǹkan ọjà rẹ̀.
Ó yẹ kó mọ̀ pé mi ò ní mú jura mi lọ́nà.
Ẹ má lọ ta abẹ́rẹ́ bojú bẹ̀.
Ọlọ́run ní jẹ́ àrírú ẹ o. Èmi gan lè wá kú fọ́tà yọ̀.
Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ bá mi sọ fún ẹni bí ọkàn mi.
Ṣé bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ ló ń ṣe ọ́? Ẹ lọ bá mi sọ fún pòun lẹ́ni bí ọkàn mi. I'm ready to go to any length, yo. I'm ready to go to any length, yo. Because your love dey totally, dey totally my heart, yo. Ẹ lọ bá mi sọ fún bóun lẹni bí ọkàn mi. Èrò mi tó ń jó, tó ń jó lórí omi, onílù mi bẹ́ lálẹ́ odò, ẹ má ṣe bá mi wí. Èrò mi tó ń jó, tó ń jó lórí omi, onílù mi bẹ́ lálẹ́ odò, ẹ má ṣe bá mi wí. Ẹ bá mi sọ fún bóun lẹni tọkàn mi fẹ́. Mo ní pé ṣé bó ṣe ń ṣe.